Àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Èmi dúpẹ́ àná, èmi dúpẹ́ tòní o, mo dúpẹ́ ìgbà gbogbo, mo tún dúpẹ́ tọ̀la pẹ̀lú. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Èmi yìn ọ́ lógo bàbá, mo nílò bíbọ̀ mi o. Èmi yìn ọ́ lógo ọmọ, mo fi pamọ́ rẹ o. Mojúbà rẹ àwí máyọ̀, fún sísùn fún jíjí láyọ̀. Ó ṣé bàbá mi o, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Mo mọ rírì rẹ láyé mi, mo mọ rírì títóbi rẹ, Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan. Ìbí ìwọ lágbára mi ò tó jà tó ṣẹ́gun fún mi. Ìwọ ló fún mi ní ìṣẹ́gun lórí gbogbo àwọn ẹni. Mo ṣe yìn ọ́ lógo, mo ṣe gbé ọ ga o, mo ṣe ń fọpẹ́ fún ọ o, títí ayé lèmi ó máa yìn ọ́ lógo. Ó ṣé Olúwa, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Ó yẹ kí n dúpẹ́, ọpẹ́ yẹ ọ́ o bàbá rere. Ó yẹ kí n dúpẹ́ o, ọpẹ́ yẹ ọ́ o atóbi jùlọ. Àtèmi o, àti ìdílé mi o, àwa láyọ̀, a tún wà lálàáfíà. Àánú rẹ mọ̀ ní bàbá rere o. Bí mo ṣe yìn ọ́ lógo atóbi jùlọ. Hallelujah, ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Àtèmi o, àti ìdílé mi, àwa láyọ̀, a tún wà lálàáfíà, àánú rẹ ni ó, ó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ọlọ́run àkìkì tán, alágbára jùlọ, atóbi jùlọ, olùgbàlà tí gbani lágbàtán láì kù síbi kan rárá. Jésù olùgbàlà aráyé tí ó ní gbogbo agbára lọ́run àtayé níkàáwọ́. Mo tẹnu mọ́ wípé ó yẹ kí n dúpẹ́. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọpẹ́ yẹ ọ́ o bàbá mẹ́ta lọ́kan. Ó yẹ kí n lè yìn ọ́ lógo. Ògo ìyìn tọ́ sí ọ atóbi jùlọ. Àtèmi o, àti ìdílé mi o, àwa láyọ̀, a tún wà lálàáfíà. Agbára rẹ ní bàbá rere o. Títí láì lèmi yóò máa yìn ọ́ lógo. Ó ṣé Olúwa o, ó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá rere. Ó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá rere. Àtèmi o, àti ìdílé mi, àwa láyọ̀, a tún wà lálàáfíà. Ó yẹ kí n dúpẹ́, Dúpẹ́ dúpẹ́ o, ọpẹ́ yẹ ọ́ o bàbá. Olúwa ga, ó dára o, ó dára láti máa kí bàbá lójoojúmọ́ láìsinmi láìsàárẹ̀, láti máa yìn lógo ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wákàtí. Kò sóhun tó dára tó láti máa yìn bàbá yẹn. Òun lọ́ba tó pa wá mọ́ bí ẹyin ojú. Òun lọ́ba tó ṣọ́ wa, tó ń dáàbò bò wá. Àwọn ọba ayé, àwọn ọmọ sùn wọ́n mọ́ yan fada. Àwọn aráàlú ni wọ́n mọ́ fi ń ṣe aṣọ wọn o. Àwọn ọba ayé wọ́n mọ́ jẹ ohun tó wù wọ́n, wọ́n mọ́ fi bí para ìlú o. Ṣùgbọ́n Ọlọ́run yìí, òun lẹni tí ń bá ní lálejò, tó tún pèsè ohun tó nílé máa jẹ o. Àwọn ọba ayé, àwọn ni wọ́n máa ń fagídí gbà tọwọ́ ẹni o. Wọ́n á gba mẹ́wàá, wọ́n á fún ní lẹ́yọ̀ kan nínú rẹ̀ o. Ọlọ́run yìí, òun lẹni tí ń fúnni nígbà o, tí kì í gba nǹkan kan lẹ́yìn ọpẹ́ àti ìyìn o. Ìdá mẹ́wàá rẹ̀ nínú ohun mẹ́wàá tó tún lèrè. Àìmọye ènìyàn tí kò jẹ́ olótìítọ́ sí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò sọ pé òun ò bùkún àwọn ènìyàn rẹ̀. Rárá, rárá o, òun pèsè jíjẹ mímu, ayọ̀, àlàáfíà fún gbogbo ènìyàn o. Ẹ wo àwọn ọba ayé, wọ́n fagídí gbowó lọ́wọ́ ẹni. Tọba tún wá ṣèṣe, tó tún ní orí san lákòókò tí wọ́n dá fún ọ o. Wà á tún dúró láti gba gbohùngbohùn pátápátá tí o ní láti já ọ sí o. Ṣùgbọ́n Ọlọ́run yìí, òun ní tirẹ̀ o. Dípò wípé kó já ọ sí o, á tún fi fún ọ ju èyí tó ti ní ní. Àwa máa sọ wípé, ọmọ mi, fọkàn balẹ̀, á dára fún ọ, á yẹ ọ́ o. Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ kó yé ọ ni wípé jẹ́ olóòtítọ́ nínú ohun gbogbo, nítorí fún àǹfààní ara rẹ mọ̀ ní lèmi ṣe ń ké o. Ó yẹ láti máa kí bàbá yẹn, láti máa yìn lógo láàárọ̀, lọ́sàn-án, ní gbogbo wákàtí àti ní gbogbo ìṣẹ́jú pátápátá, nítorí oore rẹ̀ kò láfiwé. Mo sì ń tẹnu mọ́ wípé gbígbé Olúwa ga, ó dára o. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga, ó dára o. Yeah, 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 ó dára ni mo ṣe yìn lógo lójoojúmọ́ wípé gbéga, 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 ó dára o. Gbígbé Olúwa ga, ó dára o. Títí láéláé ni n ó máa yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Gbígbé Olúwa ga, ó dára. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga, ó dára o. Yeah, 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 ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára púpọ̀. Yeah, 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 ó dára. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó àti ọ̀dọ́ o. Ẹ jẹ́ kó di mímọ̀ fún gbogbo àgbáyé wípé gbígbé Olúwa ga, kò sóhun tó dára tó o.
Ọba tó pa wá mọ́ nígbà tí àwa sùn fọ́nfọ́n. Ọba tó mú wa sùn láyọ̀, ó tún jí wa sínú ògo, nínú ayọ̀ àtàlàáfíà tó péye o. Ọba tó mú wa ṣàìsàn lákòókò tó yẹ, tó sì tún mú wa ní àràdá nígbà tí ọba pè fún ọ. Ọba tó ń jà tó ń ṣẹ́gun fún wa níwájú gbogbo àwọn tí wọ́n lágbára jù wá lọ. Ṣé bóun lọ́lọ́run tó ṣẹ́gun fún wa, èyí tó ju èyí tí a kò lè fojú rí. Ọlọ́run yé òun lọ́ba afúnimọ̀ṣẹ̀gùn, afúnimọ̀kẹ̀gàn, ọba tí ń fi fúnni tí kì í wo ìwà àtẹ̀ṣe àwọ̀ ẹni o. Òun ni ọba tí ń pa mọ́mọ́ tó fẹsẹ̀ wálé ọ̀nà ire lójoojúmọ́ nígbà gbogbo. Ẹ̀gbọ́n tó tún sọ ní ìjẹ́ ó kọ́gbọ́n fẹ́nikẹ́ni kó béèrè. Òun tún ṣe tán láti fi fún o àtọgbọ́n àtìmọ̀ àtòyé. Tálẹ́ni tó tún lè ṣe èyí kò mọ̀ sí rárá o. Ohun tí bàbá, ìyá, ẹbí, ará kò lè ṣe fún ni, òun ṣe, ó tún ṣe kọjá rẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ o. Ó tọ́, ó yẹ láti mọ rírì oore bàbá yẹn ní gbogbo wákàtí, ní gbogbo ìṣẹ́jú, láti mọ̀ yọ̀, láti mọ̀ yìn, láti mọ̀ gbéga, láti mọ̀ fọpẹ́ fún. Èmi ṣe sọ wípé ẹ jẹ́ ká pa ohun pọ̀ ká jọ gbé bàbá yẹn ga wípé gbígbé Olúwa ga kò sóhun tó dára tó o. Títí láéláé ló yẹ ká mọ̀ yìn bàbá yẹn lógo. Gbígbé Olúwa ga ó ti dára púpọ̀ o. Títí láéláé lèmi yóò mọ̀ yìn bàbá yẹn lógo. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára láti máa gbéga o. Gbígbé Olúwa ga ó dára o. Títí ayé mi lèmi yóò mọ̀ yìn lógo. Ó ṣé Olúwa wa. Gbígbé Olúwa ga ó dára. Yeah, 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 ó dára, ó dára, ó dára, Olúwa ga, ó dára, oh, yeah, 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 ó dára. Gbéga, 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 ó dára o. Gbígbé Olúwa ga, ó dára o. Yeah, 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 ó dára. Máa ń jọba lọ, Olúwa. Ọba ayérayé, ọba àwọn ọba, ọba tó ti wà ṣáájú káyé tó wà, tó tún bẹ ìsìn tó tó máa bẹ títí láéláé o. Bàbá rere, máa jọba lọ, Olúwa. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Ìwọ lálágbára tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun. Ìjọba rẹ̀ tù wá lára ní gbogbo ọ̀nà o. Máa jọba lọ, alágbára jùlọ tó ní gbogbo ògo o. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa o. Máa jọba lọ, Olúwa. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa. Jẹ́ ká jọ kí bàbá yẹn wípé kó má jọba lọ nínú Ayé ẹnìkọ̀ọ̀kan wa títí láyé o. Jẹ́ ká jọ ké létí bàbá yẹn pé kí ó máa jọba lọ nígbà gbogbo ju tàtẹ̀yìn wá lọ láàárín wa o. Ọba aláṣẹ pé tí kì í ṣàṣetì rárá rárá mọ́ ní o. Kò sí nínú àwọn aláṣekù tó mọ̀ ṣohun kan pàtì tí wọn kò bẹ̀rẹ̀ tí wọn kò ní lè parí o. Òun nìkan lọ́ba tó lágbára lórí ohun gbogbo, tó sì lè ṣohun gbogbo tí kò sóhun kan tó ṣòro fún láti ṣe rárá rárá o. Òun lájagun ṣẹ́gun, Ọlọ́run àwọn ọmọ ogun tó jà fẹ́mi àti rẹ̀, ó tún ti dé sàárín wa láti gba ìjọba ju tàtẹ̀yìn wá lọ. Lánàá rẹ̀ kọrin wípé láti inú ọkàn rẹ wá pẹ̀lú ìgbàgbọ́ tó ga tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n wípé o. Bàbá, mo tún ti dé, ọmọ, mo tún ti dé, ẹ̀mí mímọ́, mo tún ti dé, gbogbo wa ti dé síwájú rẹ láti pariwo wípé o máa ń jọba lọ, ọba ayérayé o, máa ń jọba lọ, alágbára jùlọ o. Máa jọba lọ, ọba àìnípẹ̀kun o, máa jọba lọ, alágbára tí kò láfiwé, ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ ló fi wá lọ́kàn balẹ̀, Ọlọ́run òtítọ́ o. Máa jọba lọ títí láìláì láàárín wa láyé wa o. Olúwa wa o, máa jọba lọ o. Ọba àwọn ọba o, máa jọba lọ. Olúwa alágbára, máa jọba lọ. Olúwa, ìjọba tá kò lè rọ̀ lóyè. Ìwọ lálágbára tá kò lè ṣẹ́gun. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa. Nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ìwọ Ọlọ́run ló ní gbogbo ògo lásìkè. Wípé máa jọba lọ, ọba alágbára jùlọ. Nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa o. Ìwọ lọ́ba tó ní gbogbo ìyìn láti ń ké wípé máa jọba lọ, kó sì máa jẹ́rìí agbára rẹ lọ títí láéláé o. Àní ní ọ̀tún ju tàtẹ̀yìn wá lọ, wá tún mọ́ fi agbára rẹ hàn ní rere, wá bá rere, ọmọ rere, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan. A tún ti dé láti gbàre ọ̀tun, ìgbéga ọ̀tun, ìṣẹ́gun ọ̀tun, ìṣelógo tuntun, èyí tó tún ju tàtẹ̀yìn wá lọ, bàbá àgbà o. Máa jọba lọ, àwa ń ké nítorí ìjọba rẹ̀ làwa ń fẹ́ o. Máa jọba lọ, àwa kò fẹ́ ìjọba mìíràn lẹ́yìn tìrẹ o. Máa jọba lọ, ìwọ lọ́lọ́run òtítọ́ o. Máa jọba lọ, oní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú, nítorí pé ìwọ níjọba tẹ́nikẹ́ni kò lè rọ̀ lóyè. Ìwọ lálágbára tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun bàbá. Ìjọba rẹ̀ tù wá lára, ó fi wá lọ́kàn balẹ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí o. Bàbá àgbà, máa jọba lọ títí láé. Láyé wa nínú iṣẹ́ ìránṣẹ́ yìí o. Bàbá rere, máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa o. Máa jọba lọ, Olúwa. Ìwọ níjọba tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè. Alágbára tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o.
Máa jọba lọ, Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, akiriṣore, aṣorekiri, agbanilágbàtàn, ẹni tí ohunkóhun kan ò ṣòro fún láti ṣe. Gba ọpẹ́ àti ìyìn mi fún àṣepọ̀ tó ń ṣe nínú ayé mi, fún ìjọba rẹ àti ìgbàkóso gbogbo, fún gbogbo ogun tí wọ́n ṣe fún mi ní gbogbo ọ̀nà, nínú ìrìnàjò mi ni, nínú wọlé àtijáde mi ni, àti nínú sísùn àti nínú jíjí mi ni. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdó ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, àti gbogbo ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ. Èmi júbà rẹ, mo mọrírì rẹ, mo sọ wípé o ṣé. Èmi gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àti forúkọ, mo sọ wípé o ṣé. Ìwọ Ọlọ́run alágbára jùlọ, ìwọ Ọlọ́run ọba àwọn ọba tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè, ìwọ Ọlọ́run alágbára tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun rẹ̀. Ògo ni forúkọ rẹ fún ìjà tí wọ́n jà fún nígbà gbogbo. Ògo ni forúkọ rẹ fún ìṣẹ́gun tí wọ́n fún fún lójoojúmọ́. Ògo ni forúkọ rẹ fún ààbò rẹ lórí ayé mi nígbà gbogbo àti èmi àti gbogbo ṣiṣẹ́ ní wọ́n pátá. Ọmọ ṣé bàbá mi mímọ́, Ọlọ́run alágbára jùlọ, ìwọ lọ́ba tó ń pa gbogbo àlọ àti àbọ̀ mímọ́, ìwọ lọ́ba tó sọ ìwọlé àti jáde nígbà gbogbo, ètò sì já sí ìbùkún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ àti ìlérí àti májẹ̀mú rẹ. Ìwọ lọ́ba tó bomi sùn tó sì bomi jí àjàfẹ́ tó tún pa ẹmọ́ sí nípa agbára àtàṣẹ rẹ. Nínú ògo, nínú ọlá, nínú ìbùkún ló ti mú mi sùn tí mú mi jí. Àìní gbogbo tí mo ṣe, ìwọ ni Ọlọ́run tó ń jẹ́rìí wàlẹ́ àtàgbà tó ti fi tóbi rẹ hàn. Ọlọ́run ògo, Olúwa, ògo ni forúkọ rẹ. Ọlọ́run ìyìn, ògo ni forúkọ rẹ. Àti ọmọ sọ wípé ṣe, mo sọ pé yìí ni forúkọ, mo dá gbogbo pátápátá sọ́dọ̀ rẹ. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yẹ. Àìní fún títóbi àtàgbà rẹ tó fi hàn nígbà gbogbo, àìní iṣẹ́ ìránṣẹ́, àìní ọ̀tún ní ọ̀tún níre lójoojúmọ́ nígbà ayé rẹ, àìní gbogbo ọkọ̀ tó wà níbí àti gbogbo àwọn tí wọ́n kọjá ẹgbẹ́ àti àyíká gbé ètí àti wọ́n gbọ́ tí wọ́n hù, àìní gbogbo àwọn tí wọ́n gbọ́ tí wọ́n padà náà jẹ́ àbí tó ti lọ́wọ́. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Ètò pọ̀ tó sọ agbára àṣekà láti mọ jọba lọ, láti mọ gbàjọba lọ, láti mọ gbàkóso lọ, láti mọ fi tóbi rẹ, láti mọ fi kọjá àlejò àti wa lọ. Ọmọ ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́, ó ṣe mẹ́ta lọ́kan, ìyìn ní forúkọ rẹ títí ayé. Èmi ọmọ ìyọ̀ títí mo gbórúkọ rẹ tó dídá ara rẹ kọ̀ lákàwé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Jeremiah orí 1, a kà ẹsẹ̀ 4 dé 10 rẹ̀. Jeremiah orí 1, ẹsẹ̀ 4 dé 10. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé, kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́. Kí ìwọ kí ó sì tó ti inú jáde wá ni èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Èmi sì wí pé, Olúwa Ọlọ́run, sá wò ó, èmi kò mọ ọ̀rọ̀ sọ nítorí ọmọdé ni èmi. Ṣùgbọ́n Olúwa wí fún mi pé, má ṣe wí pé ọmọdé ni èmi, ṣùgbọ́n ìwọ ó lọ sọ́dọ̀ ẹnikẹ́ni tí èmi ó rán ọ sí, àti ohunkóhun tí èmi yóò pàṣẹ fún ọ ni ìwọ ó sọ. Má bẹ̀rù níwájú wọn, nítorí èmi wà pẹ̀lú rẹ láti gbà ọ́, ní Olúwa wí. Olúwa sì na ọwọ́ rẹ̀, ó fi bà ẹnu mi. Olúwa sì wí fún mi pé, sá wò ó, èmi fi ọ̀rọ̀ mi sí ọ ní ẹnu. Wò ó, ní òní yìí ni mo fi ọ́ ṣe olórí àwọn orílẹ̀-èdè àti olórí ìjọba wọn ní, láti fàtu, àti láti fà lulẹ̀, láti parun àti láti wó lulẹ̀, láti kọ́ àti láti gbìn. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ọlọ́run, mo gbàgbọ́, mo gbà ọ́ gbọ́, mo sì gbẹ́kẹ̀lé ọ. Ìwọ ló gbà mí, tó sì tún mọ̀ gbà mí nígbà gbogbo, nígbà gbogbo. Alágbára tó ní kò sí ẹni tí yóò gbà mí, tí ò sẹ́ni tí yóò gbà mí, fi àjùlọ rẹ hàn kó sì ṣẹ̀sín. Ọlọ́run, mo gbà ọ́ gbọ́, mo gbà ọ́ gbọ́, mo sì gbẹ́kẹ̀lé ọ. Ìwọ ló gbà mí, tó sì tún mọ̀ gbà mí nígbà gbogbo, ní gbogbo ọ̀nà. Alágbára tó ní kò sí ẹni tí yóò gbà mí, fi àjùlọ rẹ hàn kó sì ṣẹ̀sín. Gbọ́ ìtòwí. Tó bá jẹ́ pé Ọlọ́run yìí lọ gbẹ́kẹ̀lé lóòótọ́ àti lódodo, táyé pé Ọlọ́run lọ gbàgbọ́ lóòótọ́ àti lódodo, táyé pé Ọlọ́run lọ gbára lóòótọ́ àti lódodo, táyé pé Ọlọ́run bá ń wojú lójoojúmọ́ lóòótọ́ àti lódodo, táyé pé Ọlọ́run bá ń ké pè lóòótọ́ àti lódodo, Ọlọ́run wo ẹ̀yin tó dá ọ̀run àtayé, tó wá wò sùsùn nígbà tó dán gbogbo tán, tó sì dé mi ẹ ní àwòrán ara rẹ̀, tó fi ẹ̀mí rẹ̀ sínú wa láti sọ wá di ẹni tí ọmọ fún wa láàyè.
Kò sí ẹni náà tó lè dìde ogun sí ọ. Ó di dandan kó ṣe kíni? Kó ṣẹ̀sín. Èyí tí kú yóò ṣe kíni o? Yóò kú dànù. Èyí tí wèrè yóò ṣe kíni o? Yóò ya wèrè dànù. Èyí tí nínú yóò ṣe kíni o? Yóò nú dànù. Èyí tó bá yẹ kó wọlẹ̀ láàyè yóò ṣe kíni o? Yóò wọlẹ̀ láàyè. Nítorí pé kíni? Ẹni tó dá ọ̀run àtayé, ẹni tó mọ̀ ọ́, tó ṣẹ̀dá rẹ̀, òun ló wà pẹ̀lú rẹ̀. Ó ti fi kankan sínú ayé rẹ̀, ó ti fi kankan sínú ayé mi. Èyí tó wípé kí ni ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu, ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ yọ lẹ́nu mọ́, ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ dìde ogun sí ọmọ, pàápàá jùlọ àyè ó ti sọ ọ́ di àpáta ìdìgbòlù yìí dáadáa jùlọ àti èmi dẹ̀ ní kọ́kọ́ wa gẹ́gẹ́ bí ẹni tó gbàgbọ́ tó sì gbẹ́kẹ̀lé tí ó jẹ́ àyànfẹ́ àti ojúlówó rẹ̀ láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jóru teruteru, àti láti mọ fàtú àti láti mọ fàlulẹ̀. Ló jẹ́ kó sọ wípé kí ni, má ṣe sọ wípé ọmọ kékeré mi, èmi ò mọ ọ̀rọ̀ tí èmi ò sọ. Ọgbọ́n ni ó ní má ṣe bẹ̀rù ẹnikẹ́ni wọn, má ṣe bẹ̀rù ohunkóhun, má ṣe bẹ̀rù kankan. Ọlọ́run ṣe kí ni, ó wà pẹ̀lú rẹ̀. Kí má ṣe bẹ̀rù, Ọlọ́run ṣe kí ni, ó wà pẹ̀lú mi. Ohun kan tó tẹnumọ́ tó ló ṣe pàtàkì, òun ni wípé kí ni, sáà ti máa ṣe ohun gbogbo tó bá sọ wípé kò ń ṣe. Àbí bóyá Bíbélì tèmi ló sì ń parọ́ gẹ́gẹ́ bó ṣe wí báyìí, kí èmi ò tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́, kí ìwọ kí ó sì tó ti inú jáde wá, èmi ti sọ ọ́ di mímọ́, èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Àti ìlóyún rẹ̀ tọ́lọ̀ ti ṣe kíni tó ti mọ̀ nínú oyún ló ti ń ṣe àkóso ayé, ló ti ń tírénì rẹ̀, ló ti ń rọ lágbára, ló ti ń dì ọ́ ní agbára, ló ti ń dì ọ́ lámùrè láti wá jíṣẹ́ nínú ayé. Ìdí mo sì mọ́ tẹnumọ́ lọ́pọ̀lọpọ̀ àmì ọ̀gbẹ́, Ọlọ́run ò fún ọ láǹfààní àti wà nínú ayé lásán. Ó ní ìdí àti ète kan tó lọ fi mọ́ wà nínú ayé. Ìdí àti ète yẹn o gbọ́dọ̀ wá rí, kó sì mọ́ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fi sí ọ lẹ́nu àbí bá ṣe fi sí ọ lọ́kàn láti ṣe. Kò sí ẹni náà tó wá sáyé tẹ́ pé ọkàn wà lọ́fẹ̀ẹ́ ni. Èyí sọ tàwọn tí wọ́n lọ gbà níta pé èṣù ló rán wọn wá sínú ayé. Nítorí pé kí ni, àwọn kan bẹ kì í ṣe àtọ̀dọ̀ ni wọ́n ti wá, àtọ̀dọ̀ èṣù ni wọ́n ti wá. Ìyẹn àwọn ọmọ tí wọ́n lọ tọrọ nídìí òòṣà, àwọn ọmọ tí wọ́n lọ gbà lọ́wọ́ igi, lọ́wọ́ ère, ìyẹn lọ gbogbo tí ṣe ti Sátánì. Àwọn wọ̀nyí èyí lè sọ títí wọn. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé kí ni, Ọlọ́run fúnra rẹ̀, ọ̀nà yòówù kó wù kó gbà wá sínú ayé, tó jẹ́ pé Ọlọ́run ló ṣe kí ni, ló jàn ló tẹ̀ láti jẹ́ pé kí wọ́n náfààní àti lóyún rẹ̀, kí wọ́n lè bí ọ. Gbọ́ mi, iṣẹ́ kan bẹ tọ́lọ̀ gbé fún láti wá sínú ayé. Àwọn tí wọ́n ń lóyún rẹ̀ gangan wọn ò mọ̀. Ìdí tó jẹ́ pé kí ni, ẹ̀bi tọ́pọ̀ wà lórí àwọn tí wọ́n mọ̀ ṣẹ́yún, nítorí pé ọ̀nà yóò kún ọgbà kún wà lóyún yẹn, ẹ̀tọ́ wo ni láti ṣe, nítorí pé Ọlọ́run tó jàn ló ń tẹ̀ láti pé kí oyún yẹn kó wáyé, ó ní ìdí àbájọ. Ẹni tó wà lóyún tẹ lọ pa, ó níṣẹ́ tọ́lọ́run rán láti wá ṣe nínú ayé. Ẹ̀yin tí ẹ̀yin bá ṣiṣẹ́, ẹ̀yin tẹ́ ti ṣẹ́yún, ẹ bẹ̀rẹ̀ sí wojú rere Ọlọ́run láti ṣiṣẹ́ lọ ní gbogbo ọ̀nà. Èmi ọmọ bó lè fẹ́ ṣe tẹ́ fi rójú rere tí ó fi gbàgbé gbogbo ìsùn yẹn, nítorí pé kí ni, àwọn ọmọ tẹ́ ṣẹ́yún wọn dànù yẹn, wọ́n sì bẹ̀bí tẹ́ ti gbé dódó yìí láti béèrè ìdájọ́ àti ẹ̀san. Gbọ́, Ọlọ́run tó mọ̀ láti lọ, òun ló pè ọ́, òun ló yàn ọ́ láti kí ni o, láti wá sínú ayé. Gbà á gbọ́, gbẹ́kẹ̀lé, mọ́ sì sí iyèméjì, mọ́ sì bẹ̀rù ohunkóhun abẹ́nikẹ́ni, kò lè já ọ kulẹ̀ rárá àti rárá tọ̀, tó pé òun ló mọ̀, òun ló pè ọ́, òun ló sì yàn ọ́. Kò sí ẹnìkan tó lè dúnkòkò mọ́, tó pé ti fagbára fún ọ láti mọ́ fàtú àti láti mọ́ fàlulẹ̀. Àwọn wo ló pẹ̀lú alágbára pé kí ni, kò sí ohun tó lè ṣe, ò lè bọ́, wọ́n tanra wọn ni, wàá fi wọ́n sí pẹpẹ súpù jẹ lẹ́yìn ọ̀rẹ́ yìí ni. Amen. Gbọ́ ohùn Olúwa. Èmi sì wí pé, Olúwa, Olúwa Ọlọ́run, sáwò, èmi kò mọ ọ̀rọ̀ sọ, nítorí ọmọdé ni èmi. Ó ní, má bẹ̀rù, Níwájú wọn, nítorí èmi wà pẹ̀lú rẹ láti gbà ọ́, ní Olúwa wí. Kí ni jẹ́ ọmọdé? Ọmọ tó wà ní oyún gan, Ọlọ́run fún lágbára láti kojú ogun, láti ṣẹ́gun. Ohun tó nídìí, òun lohun tó tẹnu mọ́. Òun ni wípé kí ni? Máa ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó bá sọ fún ọ. Máa gbé nínú ilé tó bá fi ọ́ sí. Máa rìn lójú ọ̀nà tó bá fẹsẹ̀ rẹ lé. Máa jókòó níbi tó bá ti yàn fún ọ wípé kó ti jókòó. Bẹ́ẹ̀ ni, gbogbo tó bá béèrè lọ́wọ́ rẹ̀, máa ṣe bó bá ṣe fẹ́. Máa rántí òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ láti mọ kíyèsí àti láti mọ pamọ́. Ẹ má bínú. Tó bá ti ní ṣe léyìí, gbọ́, ìwọ ló ní ọ̀rọ̀ yìí. Má bẹ̀rù níwájú wọn, nítorí èmi wà pẹ̀lú rẹ láti gbà ọ́, ní Olúwa wí. Níwájú ta ni? Àwọn tí wọ́n pera wọn ní alágbára, tí wọ́n sọ pé àwọn lágbára jù ọ lọ. Gbogbo tí ń jẹ́ ègún, èpè, májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀, ogun ìran tí ń jà wọ́n nínú ọlọ́jọ́ tó ti pé. Àwọn ẹni bí ẹni búburú, àwọn ẹni òkùnkùn ní Sátánì àti kí àtàrí kérékéré. Ó ní má ṣe bẹ̀rù wọn, kò sí nǹkan tí wọ́n fi ọ́ ṣe. Àyàfi tí wọ́n bá kúrò nínú ìfẹ́ àti ìlànà àti ojú ọ̀nà rẹ̀ nìkan láti kú. Ṣùgbọ́n níwọ̀n bàtà bá sì wà lójú ọ̀nà àti nínú ìfẹ́ rẹ̀, ó gbàgbé lórí rẹ̀. Òun Ọlọ́run wà láti mọ gbà ọ́ nígbà gbogbo. Èyí tó fi ṣe pàtàkì fún èmi àti ẹ láti mọ jólóòtọ́ nínú gbogbo. Sáwo, èmi ò fi ọ̀rọ̀ mi sí ọ lẹ́nu. Wo, òní yìí ni mo fi ọ́ ṣe olórí àwọn orílẹ̀-èdè àti orílẹ̀-èdè àti lórí ìjọba wọn ní òní wọn ni, láti fàtu àti láti fà lulẹ̀, láti parun àti láti wó lulẹ̀, láti kọ́ àti láti gbìn. Àrà tó bá wù ọ́ ló lè fi wọ́n dá. Èyí tó bá fẹ́ fàtu, fàtu, èyí tó bá fẹ́ fà lulẹ̀, fà lulẹ̀, èyí tó bá fẹ́ wó mú fún wó mú, èyí tó bá fẹ́ kọ́ náà kọ́, èyí tó bá fẹ́ gbìn náà gbìn. Ṣùgbọ́n láì gba Ọlọ́run yẹn gbọ́, láì gbẹ́kẹ̀lé, láì gbé nínú ìfẹ́ rẹ̀, láì mọ rìn lójú ọ̀nà tó fi ọ́ sí, láì mọ sọ ohun tí ó ní kó sọ, láì mọ jólóòtọ́ nínú gbogbo, tó bá ní sọ ọ̀rọ̀ tó máa fi sọ lẹ́nu ni kó wí. Ohun tí sọ ni pé jẹ́ olóòtítọ́ àti òdodo nínú gbogbo, yálà ní gbangba àti ní kọ̀kọ̀, níwájú òun Ọlọ́run alààyè àti níwájú ènìyàn gbogbo. Tó bá ti ní ṣe léyìí, gbàgbé lórí ìyókù. Gbogbo àwọn tí wọ́n sọ pé kò sẹ́ni tí ó gbà ọ́, gbogbo àwọn tí wọ́n sọ pé kò sẹ́ni tí ó gbà mí lọ́wọ́ agbára wọn, lọ́wọ́ ogun wọn, lọ́wọ́ ẹ̀wọ̀n wọn, lọ́wọ́ ìdè wọn, ègún, èpè àti májẹ̀mú tó sọ pé àwọn ọ̀ràn ṣáájú wọn ò bọ́, ò ní bọ́, èní bọ́, gbọ́, wọ́n ti di kíni o, àtẹ̀pa, àtẹ̀gbé, wọ́n ti di ìlọ̀lúlú pátápátá, wọ́n ti di jíjórun láì kò síbi kankan. Nítorí pé Ọlọ́run ti fi agbára fún èmi àti ẹ láti mọ fi wọ́n dára èyí tó bá wù wá. Àwọn ọ̀ràn gbà ni wọn ò rí oore ọ̀fẹ́, wọn lágbára lórí wọn. Èmi àti ẹ, a rí oore ọ̀fẹ́ gbà, a rí àánú gbà. Ìdí ni tọ́lọ́run ṣe yọ̀ǹda Jésù Kristi láti wá sínú ayé, láti run sí ìṣòro, láti kú, láti ṣerúbọ, láti fẹ́ra ìṣe tuntun, àti jí, láti jíǹde, láti gòkè lọ sọ́run, láti sọ èmi àti ẹ dòmìnira, láti rí èmi àti ẹ padà, láti sọ èmi àti ẹ dọmọ, ojúlówó ọmọ pẹ̀lú àtàjogún Ọlọ́run. So n kò ní pàtàkì kankan lórí ayé wa mọ́. Ìgbàgbọ́ rẹ ló kù. Bó ní ìgbàgbọ́ rẹ lọ́lọ́run ṣe fìdí múlẹ̀ tó? Ṣé ọgbọ́n Ọlọ́run yẹn gbọ́ lóòótọ́? Sọ gbẹ́kẹ̀ lóòótọ́ àti òdodo? Sọ gbé nínú ìfẹ́ rẹ̀? Tó bá ti ń ṣe lè, ó gbàgbé lórí yòókù. Ṣé kí ni o gbàgbé lórí yòókù? Kò sí tẹ́nìkan lè fi ọ́ ṣe pa, kò sí tẹ́nìkan lè fi mí ṣe pa, kò sí ẹnì kankan tó lè dí ọ lọ́wọ́, tó lè dí mi lọ́wọ́, tó lè dákọ̀ ẹnì kankan wá láti ṣe rere. Gbogbo ẹni bá dán wò, á di ìfà tútù gbogbo tí gbogbo, á di jẹrú tẹrútẹrú, á di kọlù pátápátá. Nítorí pé Ọlọ́run tó ti mọ̀ láti inú, tó ti mọ̀ mí láti inú, tó ti dá mi láti inú, tó ti pè mí láti inú, tó sọ ẹnìkan wá di mímọ́ láti inú oyún wa ká tó bí wa, tó ti yẹn ẹnì kọ̀ọ̀kan wá láti jẹ́ ojúṣe aṣojú rẹ̀ lórí àlàyé, kò fi wá sílẹ̀ nígbà kankan. Bẹ́ẹ̀ ni kò sì fi wá sílẹ̀ nígbà kankan, nítorí pé kí ni? Ó jólóòtọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀, ó sì gbé ọ̀rọ̀ yẹn àti gbogbo orúkọ lọ. Fún ẹ̀rí dájú gbọ́, Ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham láti gbà yìí, Isaac àti Jacob ti sìn, ó sì tún mọ̀ṣẹ́ kó lè bá mọ̀ pé kì í ṣe Ọlọ́run tí mọ̀ dalẹ̀, tí sì mọ̀ jánu kulẹ̀, tí sì mọ̀ dojú tì ní. Mo gba aládùúrà ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi yóò kó wù ká lè bèrè ká lè wà lágbára ayé, agbára, okun, ìmísí, ẹ̀mí mímọ́, ọgbọ́n, ìmọ̀, òye èyí tí a nílò láti lè gba Ọlọ́run ẹgbẹ́ ojú bá ṣe gbàgbọ́, láti lè gbẹ́kẹ̀ bá ṣe gbẹ́kẹ̀ lọ, láti mọ gbé nínú ìfẹ́ bá ṣe gbé lọ, láti mọ dúró nínú ọ̀rọ̀ rẹ̀ bá ṣe lọ, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ohun tó bá béèrè lọ́wọ́ ẹnìkan bó ṣe béèrè lọ, èyí tá sì mọ jálágbá ní ọ̀bó ṣe jájú bá ṣe jẹ lọ. Ìjẹ́ pé ìlérí àti májẹ̀mú rẹ̀ wípé kíni òun wà láti mọ gbà wá nígbà yóò sì mọ fìdí múlẹ̀. Ìjọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, a lè mọ fàtú, a lè mọ fàlulẹ̀, a lè mọ gbìn, a lè mọ kọ́ èké ìtọ́ba wà, a lè mọ jẹ́ olórí àtàláṣẹ lórí gbogbo àwọn orílẹ̀-èdè àti gbogbo àwọn ọba àti gbogbo àwọn ìjọba pátá lẹ́gùn mẹ́rin àgbàdo ayé. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí tí wọ́n tó ń rán mi létí ìlérí àti májẹ̀mú rẹ̀ wípé kí ni ìbẹ̀rù kò sí fún mi, kí n má ṣe bẹ̀rù. Bẹ́ẹ̀ ni, àní ìwọ gbà mí, ìwọ sì tún gbà mí, ìwọ sì mọ̀ gbà mí, torí pé ìwọ lọ dábì tó ọmọ mi tó sì yàn mí. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo yìn Ọlọ́run ògo, mo yìn Ọlọ́run yìn, mo yìn Ọlọ́run alágbára jùlọ. Mẹ́ta nínú ọkàn, mo dá gbogbo ògo padà sọ, mo sọ wípé o ṣe, mo sọ wípé o ṣe èyí fún ìṣíní tí wọ́n tún sí mi láti rán mi létí rẹ̀ wípé ìwọ kò gbàgbé ìlérí àti májẹ̀mú rẹ̀, pé àyíká tó lóyún ni ìwọ ti mọ̀ mí, ni ìwọ ti dá mi, ni ìwọ ti pè mí, ni ìwọ sì ti yàn mí fún ìfẹ́ rẹ, èyí tí tó ti mú aṣọ náà fún ojúṣe rẹ láti lè jóṣe rẹ. Bẹ́ẹ̀ ni ìbẹ̀rù kọ́kọ́ kò ṣe fún mi sẹ́, kí n bọ́ sì fà, kí n bọ́ sì mi kàn, nítorí pé wọ́n wá pẹ̀lú mi, àyè láti mọ gbà mí, àyè láti mọ gbé mi lékè, láti mọ mo borí, pàápàá jùlọ àyè láti mọ jọba lórí gbogbo. Ọlọ́run ògo, Ọlọ́run ìmọ̀, mọ̀ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ẹ̀yẹ. Olúwa gba ẹ̀yìn àti ọpẹ́ mi, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Bẹ́ẹ̀ lọ́kọ́ ya gba ọpẹ́ àti títí èmi ọmọ ìsìnmọ̀ gbórúkọ rẹ̀ fún títí bàtà agbára ìwọ̀nyí. Ògo, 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 ìyàn láti pẹ́ ní fún ọkọ ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, fún títóbi rẹ, fún agbára rẹ nínú ayé mi, èyí tí òfin fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo, èyí tí ó yẹ pé ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé bó ti wù kó kéré tó, síbẹ̀síbẹ̀ ìwọ sì ń gbà mí, ó sì tún mọ̀ gbà mí. Bẹ́ẹ̀ ni ìlérí àti májẹ̀mú rẹ pé kí n má sọ̀rọ̀ pé wọ́n wà pẹ̀lú láti mọ̀ gbà mí ni kò fìgbà kan jẹ́ kó yẹ. Olúwa, mọ̀ mọ́ lórí, mọ̀ sọ pé ṣe gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo ṣiṣẹ́ náà, bàbá, gba ọpẹ́ ìtẹ̀yìn mi. Mẹ́ta lọ́kọ̀, gba ọpẹ́ àti èmi. Ológojọ, gba ọpẹ́ àti èmi fún títóbi àtàgbà inú ayé mi, àyè fún gbogbo ṣíṣe ìlérí àti májẹ̀mú rẹ tí wọ́n mú àṣìmúṣe ní ayé mi. Ìjẹ́ pé àyè wọ́n fi lọ́kàn bá gbogbo, àyè wọ́n kò gbàgbé ìlérí àti májẹ̀mú rẹ lórí ayé mi, àyè láti mọ lékè, àyè láti mọ borí, láti mọ jà, láti mọ ṣẹ́gun, àyè láti mọ ṣàṣìpẹ́ ọ̀tọ́ka tó lògò jọ lórí nígbà gbogbo ọjọ́ gbogbo. Ògo, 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 ìyọ́ láti pẹ́ ní forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn ọba, gba ọpẹ́ àti ológo jùlọ, gba ọpẹ́ àti olóòfẹ́, gba ọpẹ́ àti èmi dúdú èmi gba ọpẹ́ àti ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà gbogbo orúkọ rẹ ga, ìtorí pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo èmi ọmọ lẹ́gẹ̀sì mọ́ lẹ́gẹ̀sì mọ́ borí sí mọ́ ṣẹ́gun, àyè kì yóò sọ̀kọ́ tó lè dojúkọ bí àtúndì borí mi mọ́ nípa agbára àti àṣẹ ọmọ ṣé bàbá ọmọ mi mọ́ òṣìṣẹ́ ọlọ́mọ mẹ́ta lọ́kàn. Ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ẹ̀rù ọba àwọn àgbà ọpẹ́ àti ìyìn. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìwà láàyè rẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé mi, fún agbára rẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé mi, èyí fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé mi, láti mọ tọ́ mi, láti mọ kọ́ mi, láti mọ darí mi, láti mọ mú mi tayọ ní gbogbo ọ̀nà, àti láti mọ jẹ́ aṣẹ́gun tó dáṣẹ́gun lọ ní gbogbo ọ̀nà nínú àjọ ayé mi níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Bàbá, ògo ní forúkọ rẹ, àdúrà pẹ̀lẹ́ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run bàbá, mo yìn Ọlọ́run ọmọ, mo yìn Ọlọ́run mọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi, èyí fún ìwà láàyè rẹ, èyí fún títóbi àtagbára rẹ, àìláyè mi nínú ayé mi gbogbo oṣù tí wọ́n bá nígbà gbogbo, èyí fún àtìlẹ́yìn rẹ pẹ̀lú àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo nígbà ayé mi àti gbogbo oṣù tí wọ́n bá ta, èyí fún ìrànlọ́wọ́, ìkọ́ni àti ìtọ́ni rẹ, àì láti mọ tayọ, àì láti mọ lékè, àì láti mọ borí, láti mọ ṣẹ́gun, àìníwájú gbogbo ẹnikẹ́ni yóò kó òwò lè jẹ, àì láti mọ jẹ́ ẹni jákèrè jákèrè nígbà gbogbo nínú rẹ. Ògo, ògo, ògo ní fún orúkọ rẹ, bàbá mi mọ́. Mo sọ wípé o ṣe Alágbà mọ́tò wípé ṣe oore àti àánú ńlá ní èyí tí èmi rí gbà lọ́dọ̀ rẹ, bàbá ológo jọ ọmọ lóore. Àì mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Ẹ̀rù ọba àwọn ènìyàn bá gba ọpẹ́ àti èmi àní fún títọ́ bẹ̀rẹ̀ agbára ayé mi ní gbogbo ọ̀nà, èyí tí wọ́n sọ dọ̀tun lójoojúmọ́, èyí tí wọ́n mú gbòòrò dọ̀tun lójoojúmọ́, èyí tí wọ́n mú pọ̀ sí lójoojúmọ́, àì láti mọ gbé àìnínú fẹ́, láti mọ jẹ́ tó daṣọ nínú rẹ, láti mọ jẹ́ agbá tó jágbá nínú rẹ, àì láti mọ borí nígbà bo nínú rẹ, àì láti mọ lẹ́kẹ̀sà nígbà bo nínú rẹ, ìjẹ́ pé àní kì í sógun ọkùnrin tó agbá kan tó yẹ lọ, àní fún fara àti wọlé àti ilé rẹ nígbà gbogbo àti kọ́ lójoojúmọ́. Ògo ní forúkọ rẹ, ọmọ ṣí Ọlọ́run ayé, òṣì Ọlọ́run àjùlọ mẹ́ta ọ̀kan gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, ìwọ Ọlọ́run alágbára, èyí tí wọ́n tún mí kì fún agbára ọ̀tun lójoojúmọ́, èyí tí wọ́n gbé mi ró fún agbára ọ̀tun lójoojúmọ́, èyí tí wọ́n mú ilé mi àtàbà láti mọ jòlá ìmí ní ọ̀tun lójoojúmọ́, láti mọ kọlù, láti mọ fàlù, láti mọ lòlúlú, láti mọ jórun tẹ́rẹ́tẹ́, láti mọ fàtú àti láti mọ fàlù, láti mọ gbìn àti láti mọ kọ́ nínú ògo nínú ọlá, èyí tí ẹnikẹ́ni òṣìṣẹ́ láti yẹ̀mí lọ́wọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, alágbára, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ọ̀tun agbára tí wọ́n gbé wọ̀ mí lójoojúmọ́, èyí fún ọ̀tun ìmísí àtọ́gbà tí wọ́n gbé wọ̀ mí lójoojúmọ́, èyí fún ọ̀tun lẹ́yìn mọ́ tí wọ́n gbé wọ̀ mí lójoojúmọ́, èyí tó mú kọ́ pọ̀ sí nígbà gbogbo tí gbogbo agbára tó fi jọ́ lórí rẹ̀, èyí tí wọ́n sọ mí ní aṣọ tó ṣe wọlé gbogbo ní ojoojúmọ́ ní ọ̀tun nípa agbára àṣẹ rẹ̀. Mímọ́ mímọ́ ológo, mo mọ̀ sọ wípé ṣé gba ọpẹ́ àti ìyìn mi. Mẹ́ta kan mo sọ wípé ṣé gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún agbára láti mọ fàtú, àì láti mọ fàlú rẹ̀, àì láti mọ wó, àì láti mọ kọ́, àì láti mọ gbìn, àì láti mọ jẹ gàba lórí gbogbo tí ṣe orílẹ̀-èdè gbogbo, àì láti mọ jọba lórí gbogbo tí ṣe àwọn ọba ayé wáyà gbogbo gbogbo. Òkò ní forúkọ rẹ, bàbá mi wọ́n gba ọpẹ́ àti ìyìn mi. Ológo mọ̀ sọ wípé ṣe aláàbí, mọ̀ sọ wípé ṣe olórọ̀fẹ́, mọ̀ sọ wípé ṣe ní gbogbo rẹ̀ mi gbórúkọ rẹ̀ ga. Mo yìn ológo àní gbogbo rẹ̀ rẹ̀ ní ògo ní forúkọ rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún iná ẹ̀mí mímọ́. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ fún agbára àti iná ìmọ̀ rẹ̀ nínú ayé mi, èyí tí wọ́n tún dá lójoojúmọ́ láti mọ́ mú mi gbòòrò, láti mọ́ mú mi gbinlẹ̀, láti mọ́ mú mi pọ̀ sí àìrínú ògo náà láti tóbi àti agbára yín lójoojúmọ́. Èyí fún ìjẹ́rìí wà láàyè rẹ ní òrèdòrè, èyí fún àṣẹ àtagbára tí wọ́n sọ̀rọ̀ ẹ̀sọ́ ní ojoojúmọ́, àì láti mọ pọ̀, láti mọ gbinlẹ̀, láti mọ lẹ́kẹ̀sà nínú ògo, nínú oore nígbà gbogbo ní ọ̀tún lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, bàbá mo ṣe gba ọpẹ́. Olúwa gba èyí mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èyí mi. Èyí tó yẹ pé nígbà gbogbo tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni àti gbogbo tó fi jọ́ lọ́rùn àyè wọn kọ́ mi fún agbára ọ̀tun, ọ̀kọ́ mi fún ìmọ̀ ọ̀tun, ọ̀kọ́ mi fún mi iṣẹ́ ní ọ̀tun, òsì mi mú pọ̀ ní àfẹ́ ní ọ̀tun, láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ, láti mọ lékè sàá nínú ògo lójoojúmọ́, láti mọ pọ̀ ní ògo tuntun lójoojúmọ́, láti mọ tayọ ní ògo tuntun lójoojúmọ́, láti mọ lékè sàá ní ògo tuntun lójoojúmọ́, láti mọ kí gbogbo rẹ ní akótó wá sí mi ṣe fún mi ní ògo tuntun lójoojúmọ́, láti mọ kí àwọn olórí mi kọ́ mọ́ di fún nípa agbára àtàṣe ní ògo tuntun lójoojúmọ́ ní gbogbo ọ̀nà, àì láti mọ jẹ́ aṣọ tó ṣe alágbàtọ́ ìgbà. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ, èyí forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn ìbábá gba ọpẹ́ àti èmi. Ẹ̀rù ọba àwọn ìbábá gba ọpẹ́ àti èmi. Èmi tó ń jẹ́ èmi lèmi ní ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Aláàánú mi, olórí mi, àgbà ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi ọmọ yọ̀ tí mo gbórúkọ rẹ ga. Ògo, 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 ìyọ́lá ní forúkọ rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, ìtorí wípé kí ni aláìpé aláìyẹ ni mí. Ní gbogbo ọ̀nà lèmi gbà ṣe búburú àtàdára níwájú rẹ. Látòrí tẹ̀mí mọ̀ rẹ wà, bàbá, bójú wọlé, ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Rántí ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ní tó fi fọmọ bíbí rẹ kan só kalẹ̀ fún ìgbàlá aráyé, èyí tó fi ra mí padà láti sọ mi di ojúlówó àtàjogún àtàjùmọ̀jogún pẹ̀lú Kristi. Dárí gbogbo orí kọjá mi jì mí, sọ mi di mọ́tò pé ìwọ nìkan lọ́lọ́run tó Ọlọ́run ló dá Ọlọ́run pípé. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú. Ohun kan tí mo ní sọ náà ni pé dáríjì mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run orí ọ̀fẹ́, Ọlọ́run ojú rere, àánú, orí ọ̀fẹ́ àti orí mo béèrè fún. Rántí pé ìṣe òfin àtàdé ọ wà òdúró títí lálẹ́. Ẹ̀yin tí wọ́n bá ti dáríjì òun ní dáríjì ìgbà lóòótọ́ àti lódodo. Bàbá, rántí ìfẹ́ àìlẹ́gbẹ́ ní tí wọ́n ní sí àwọn ènìyàn pátápátá ní gómìnà àgbẹ̀rẹ̀ ayé, èyí tó fọmọ bíbí rẹ̀ kan so sílẹ̀ àì láti kú fún ìgbàlá rẹ̀, èyí tó fi sọ mí jẹ́ àní ojúlówó ọmọ rẹ̀ àti ojúlówó rẹ̀, àì tó fi sọ mí jẹ́ àjogún rẹ̀ àtàjùmọ̀jogún rẹ̀ pẹ̀lú Kristi. Bàbá, dárí gbogbo tí ṣe rí kọjá ìṣe mi nínú àánú àti ìrọ̀fẹ́ tó kọ́. Bàbá, dárí gbogbo àṣírí ìṣe mi. Èmi ò ní àwáwí Kan tí mo fẹ́ ṣe níwájú rẹ, èmi ò ní ohun kan tí mo ní sọ níwájú rẹ pé kí ni bàbá, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, nítorí pé kí ni lẹ́yìn rẹ ẹni pípé kan kò ṣe, lẹ́yìn rẹ ẹni rere kan kò ṣe, lẹ́yìn rẹ olóòótọ́ kan kò ṣe, lẹ́yìn rẹ àní ẹni tó mọ́ kò ṣe. Ìwọ nìkan ní gbogbo ẹ, ẹni pípé, ẹni mímọ́, olóòótọ́ àti olódodo, àti ẹni tó yẹ, àní ẹni tó tọ́, ẹni tí kò ní àbàwọ́n kankan. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, èmi ò fẹ́ mọ bí ó ní mo kò sí ohun kan tí mo ní sọ náà ni wípé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀yà sọ mi di mímọ́. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀yà sọ mi di mímọ́. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, ẹ̀yà sọ mi di mímọ́. Owó kan yà gbàjọba yẹn pátápátá láti lè mọ pé níwájú rẹ, láti lè mọ bọ níwájú rẹ, láti mọ yẹ níwájú rẹ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀sùn fún ògo àti inú ògo rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi, Olúwa ṣe fún mi nínú rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìtí ń ṣẹ̀jẹ̀ iyebíye ni, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ bí owó àti fàdákà ni, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n ni, ìtọ́ta sílẹ̀ ní Káfárì fún ìgbàlà aráyé ni, ìtó fi sọ tó fi sọ tó fi mú àlàáfíà wà láàrin wa àti ènìyàn gbogbo ni. Olúwa, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Ayé mi kó jẹ́ mọ́ pátápátá fún ògo àti inú ògo rẹ̀. Àní gbogbo ọ̀nà àní kí n jẹ́ mímọ́ fún ògo àti inú ògo rẹ̀ ní tipátìkúùkù. Bàbá, gbogbo tó jẹ́ àwọn àkọsílẹ̀ búburú àdára gbogbo ìtakùrẹ̀ kó di pé parí, àtọwọ́ tí ń kọ́ àti ohun tá a fi ń kọ́ àti ibi tá à ń kọ́ sí àti ohun tá a kọ́ àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti tá a bẹ lọ́wọ́ ẹ̀. Gbogbo tí ń ṣe ìjọba òkun Sátánà tàbí kirikiri ìjọba àti ìgbìmọ̀ àti àwọn ègún èpè àti ìbàjẹ́ gbogbo wá láì àti láíláí, àní àǹfààní àti lè ru akọ́mọ̀ṣe ṣe fún wọn. Ètò túmọ̀ sí pé àní kí wọ́n túbọ̀ mọ́ ha jùmọ̀ sí nínú àwọn ẹ̀wọ̀n tí wọ́n wà lọ, kí wọ́n tó mọ jẹ́ wọn àtẹ̀pá àtẹ̀gbé láì àti láíláí. Àǹfààní àti lè ru akọ́mọ̀ṣe ṣe fún wọn débi pé wọ́n ní àǹfààní àti lè ronú àti wọ́n sọ pé àwọn lè gbé ìgbésẹ̀ ibi kankan lórí ọ̀rọ̀ àbí ohunkóhun kan tí ń ṣe tèmi. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun bí ẹ̀jẹ̀ yóò aṣọ pápátá ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, nítorí pé ìwọ nìkan ló ní gbogbo agbára dọ́dọ̀. Wádìí ayé mi ní ọ̀tún ní ojoojúmọ́, àdìbọn wádìí ẹ̀kọ́ sì mọ́ níjà mi. Gbogbo ohun tó bá jẹ́ àwọn ojú òfògo fún Ọlọ́run tí wọ́n lòdì sí ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan mọ́ béèrè lẹ́nu, mọ́ béèrè lọ́wọ́ mi fáwọn tuntun gbogbo gbogbo tẹ̀bí wọ́n ló ní mí láti orí mi dé ìkànnì ẹsẹ̀ mi tì rẹ ní ṣe, o sì dá mi fún ògbà tí lógo rẹ. Gbogbo tó bá wà fògo fún ọ̀rẹ́ tó wà ní ayé mi fáwọn tuntun gbogbo gbogbo ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan ìtò pé tì rẹ ní mi ṣe àti òkú àtàyè mi wọ́n ló ní fáwọn tuntun gbogbo kó dá mi fọ́ dáàbò kó ní ayé mi tó wọnú tẹ́rù tẹ́rù. Olúwa, kémi kí n jẹ́ mímọ́ pátá fún ògbà àti ìyìn lógo rẹ. Ìjọba ọ̀run gbọ́dọ̀ bọ́ sọ́dọ̀ mọ́ mi lọ́wọ́. Kì í wá sí pé kí n jẹ́ mímọ́ àìkíjọba ọmọ bọ̀ sọ́dọ̀ mọ́ mi lọ́wọ́ gan. Àní gẹ́gẹ́ bí o ṣe dá mi sínú ayé láti jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀rẹ́, kí wá jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀rẹ́ tó dára jùlọ, tó tóbi jùlọ, tó ní àkàwé, tó kẹ̀lẹ́gbẹ́, tó kò láfihàn fún ògbà àti ìlógo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rin ní àgbáyé pápátá, ibi tẹ́sẹ̀ mi lè dá, ibi tí n lè dé rárá. Bàbá, àìkímọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀rẹ́ fún ògbà àti ìlógo rẹ kọ̀tọ̀ síbẹ̀. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lè jẹ́ aṣẹ́fún tí wọ́n agbá tó fi jọ́ lọ́rùn ni. Júdà tẹ̀ wá lọ túbọ̀ bọ́ dá mi láre nínú ìfẹ́ rẹ̀ tí kò lẹ́gbẹ́ tó kò nákàwé, jẹ́ kí mọ́tẹ́ ìdá láre nípa agbára àti àṣẹ rẹ̀ àtúbọ̀ bọ́ dá mi láre àti wá lọ níwájú ẹnikẹ́ni àti níwájú ẹ̀yà àti gbogbo tí wọ́n bá ṣe tó pátápátá kọ̀tọ̀ síbẹ̀. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lè jẹ́ aṣẹ́fún tí wọ́n tó fi jọ́ lọ́rùn ni. Oore ọ̀fẹ́, àánú, ojú rẹ̀ ràn wá, àtọ̀nà rẹ̀ àti ti ilẹ̀ pé kí túmọ̀ ìwà bó ṣe gbà láti mọ fọ̀ ní ògùn, láti mọ gbẹlẹ̀ ògùn, láti mọ tọ́ ní ògùn, láti mọ ní ẹ̀rẹ̀ àtúlógún tó ga jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú bá ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ tí kò nábàwọ̀, tí kò lábọ̀, ẹ̀jẹ̀ tí kì í di bàjẹ́ bí wúrà àti fàdákà ni, ẹ̀jẹ̀ àyè tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti tuntun kan tí kò tún sí ìgbà tuntun mẹ́lẹ̀ rẹ̀ mọ́ ni. Òun ni mo béèrè fún bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún rẹ̀ ṣe fún tuntun bàbá tó fi jọ lọ. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún rẹ̀ ló ṣe fún tuntun bàbá tó fi jọ lọ. Ní ọ̀tún náà tó àmọ́ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi rẹ̀ yóò orúkọ Jésù ní gbogbo ẹ̀rọ kí mo jẹ mímọ́, àní gbogbo yẹ kí mo jẹ bẹ́ẹ̀, àní fún ògùn àti lógo ní gbogbo rẹ̀ kí mo jẹ mímọ́ sẹ́. Gbogbo tó ń jẹ́ àwọn àkọsílẹ̀ ní gbogbo rẹ̀ àdá gbogbo yóò kó ta kọ nípa bẹ́ẹ̀ bí táwọn àbí tó lè mọ́ kọ́ ni yàtọ̀ wẹ́n kẹ́ yóò kọ́ àtòun tàfi kọ́ àtòun tàfi kọ́ àtẹni tí ń kọ́ àtẹni tí ń bẹ lọ́wọ́ gbogbo yà kó di parí orúkọ Jésù Kristi yẹ pé kí wọ́n sọ agbára wọn lórí ayé bẹ̀rù gbogbo òṣìṣẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù ọ̀sẹ̀ kan ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun náà, ètí kò dábàá, tí kò dábàá, tí kì í dé bàjẹ́ bí wúrà àti fàdákà ni. Olúwa, ìtọ́ba gbogbo bàjẹ́ bàjẹ́ tí kò sí ìwà àtìmọ́lẹ̀ rẹ̀, ó yá ṣe fún ìrìbọmi fún inú ẹ̀jẹ̀ tí wọ́n lá àyè ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún ìrìbọmi pátá àti wọn lọ. Bàbá, àyíkó pátá gbogbo gbogbo ti ṣe sátánì àtàrí kékeré ìjọba òkùnkùn Ìwé ìgbà tí májẹ̀mú bá gbogbo àìkú tó di aláìlágbára pátá lórí ayé màtí wọ́n ṣe máa jù ẹ̀tí wá lọ, àìkú tó wọn àtẹ̀pé wọn àtẹ̀ pápátá láìláì tí láì gbogbo ọjọ́ àbí ẹ̀sìn lọ, àìkú tó jọ wọn àmọ́ àìtó fún àìtó tó láti bó ti lọ kó sì jẹ́ ní ìgbé pátápátá bó ti lè gbé lọ. Olúwa kí wọ́n tó àánú ẹ̀mọ́ ṣe adé pé àní àǹfààní àti lè ronú àní wò ní sífẹ́lẹ́ kí wọ́n sọ fáwọn tó lè gbé ìgbésẹ̀ ibi kan lórí ọ̀rọ̀ àbí okòó sì ti mọ́ yóò orúkọ tí Jésù rẹ̀ ṣe èrè bọ́bí àti wẹ̀ nígbà tó ní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ kọ́fà àdìgbò béèrè fún bàbá Olúwa tó ṣe fún pátápátá àti wá lọ tí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀ mọ́ ojoojúmọ́ ní gbogbo òṣèlú àmọ́ wájà ayé mi, àmọ́ ríjà ayé mi, àdìgbò wájà ayé mi, àdìgbò ríjà ayé mi. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ̀ àní gbogbo yòókù tọ́kọ̀ wà ní ayé mi tó fògo fún ẹ tí wọ́n lọ fẹ́ ṣe tí pàtí kò yà mọ́ mú okó ní ayé mi ìjọ pé wọ́n dá mi àní fún ògo àti lógo rẹ ni, àní fún òyìn lógo rẹ ni, àní kì í ṣe fún òkú òun kan mi, kì í ṣe láti sọ ìjọba ọ̀run, àní kì í ṣe láti jẹ́ ìgbé àìsùnmọ́ láti mọ jẹ́ ìgbà àti ìgbòsàn fáwọn mìíràn. Bàbá, àní gbogbo tó wà ní ayé tó fògo ya mú òtún kó dàbí fọdá kúrò ayé mi, àní kó sì mọ̀ jẹ́ mọ́ pátá gbogbo pátá kọ̀tọ̀ síbẹ̀. Àní orúkọ Jésù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé èmi ni ìmọ́lẹ̀ àti ìyà ayé àti àmọ́ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ ní gbogbo ojú ayé mi, fún ènìyàn gbogbo àti fún àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo àti bí kíbi yóò kọ̀ kí ni àbí tí mo lè jà sí ìlẹ́jẹ́ lágbàáyé ṣe kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti òrè nípa agbára àṣẹ ìjọba ọ̀run kó mọ̀ sí bọ́sọ̀ mọ́ pẹ̀lú Olúwa ọ̀rọ̀ bí dọwọ́ rẹ ìrírí bọ́ mi ìwẹ̀ ní ọ̀tún àìlú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun kò sí ìgbà tuntun mẹ́lẹ̀ ìrẹ̀lẹ̀. Olúwa ṣe ìdìbọn fún mi lọ́dún ọ̀tún bá ti bọ́ àti ọjọ́ lọ àtúbọ̀ ṣe ìdìbọn fún mi ní ọ̀tún ọ̀tún yìí mọ́ni ọ̀pá àti lọ ní orúkọ Jésù Kristi. Ìwọ olùdarí àbọ̀ dábìlà rẹ̀ àyẹ̀wò àbọ̀ dábìlà rẹ̀ ju ìwà yàtọ̀ dábìlà rẹ̀ àti lọ àtúbọ̀ dábìlà rẹ̀ àti jẹ́ kí mọ́jà láìgbà kí mọ́jà nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi nípa àánú òòrùn bàtàgbọ́ra rẹ̀ níwájú ènìyàn gbogbo àti gbogbo tí ọba ṣe ti gbogbo agbá tó fi jọ ní orúkọ Jésù Kristi. Bàbá àríkọ̀tọ̀ síbẹ̀ ṣe Olúwa ìrìbọn mi ìwẹ̀ nímọ̀ tún ẹ̀jẹ̀ Jésù pápátá tí gbogbo àti òfin jọ lọ́rùn rẹ̀ àríṣẹ́ ìbọn fún ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rẹ̀, àrí ẹ̀jẹ̀ gbàlà ní ẹ̀jẹ̀ wòsàn rẹ̀ tí kò túbà tuntun mẹ́rin rẹ̀ tí kò sì májẹ̀mú kan tó ti lè bo rẹ̀ mọ́ ni. Olúwa ṣe ìgbà tí wọ́n máa fi lórí orúkọ tí Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ rẹ̀, àtìlẹ́yìn rẹ̀ àti gbígbà rẹ̀, ọ̀nà rere àti tí ènìyàn bóyá kí túmọ̀ ní àbó ṣe rí gbà lọ, ẹ kí túmọ̀ ní bó ṣe rí gbà lọ. Àìní gbogbo ọ̀nà mi ṣe àtúnṣe ọjọ́ mi dáadáa ó lè gba gbogbo àìgbówó ṣe pápátá àìkí tó mọ pọ̀ ní ògo, àìkí mọ tàbí ní ògo, àìkí mọ làbí gbà gbogbo àìní tuntun ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àìkí mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, tó ojoojúmọ́ lòórùn yọ tuntun, ọjọ́ yọ tuntun, ìràwọ̀, òṣùpá, òòrùn, òfurufú, ọ̀run yọ tuntun, òkun gẹ́gẹ́ ń fi ọ̀tún ọ̀hún fi agbára ọ̀rẹ́ hàn ní ọ̀tún lójoojúmọ́. Ayé mi kọ́ àmọ́ yọ tuntun lójoojúmọ́, iṣẹ́ mi kọ́ àmọ́ tuntun lójoojúmọ́, iṣẹ́ mi kọ́ àmọ́ yọ tuntun lójoojúmọ́, àtúmọ̀ fọ́ ní ògo tuntun lójoojúmọ́. Àìní gbogbo tí ọba ṣe àìkọ́ ọmọ yọ tuntun lójoojúmọ́, àìní bó ṣe máa kọ́ ọmọ fọ́ ògo tuntun lójoojúmọ́ tí wọ́n bá tẹ bá mú mi rí òrò bí àdáta ojú rẹ̀ ògo ìkósìmọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀ tí ẹ̀mí ó sì mọ̀ tí mo gbóra ògo ní fún tó wọ́n gbàdúrà. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ibi tá a dé yìí mọ́ ṣàwàdà ọ̀hún pé wà ọmọ tí ọ̀nà mọ́ àti kọjá ìpele títí ìwẹ̀nùmọ́ eléyìí ọ̀ kìí ṣe tí ẹ̀ mọ́ fi ṣàwàdà òṣèré àtúnbí tá a ti dé yìí kò nídìí ká ṣàwàdà. Gbọ́ ohun tó wí, ó ní mọ́ ń bẹ̀rù níwájú wọn nítorí èmi wà pẹ̀lú rẹ láti mọ̀ gbà ọ́ ní Olúwa wí. Olúwa sì na ọwọ́ rẹ̀, ó fi bà mí ní ẹnu. Olúwa sì wí fún mi pé, sáwo, èmi fi ọ̀rọ̀ mi sí ọ lẹ́nu. Wò, ní òní yìí ni mo fi ọ́ ṣe olórí àwọn orílẹ̀-èdè àti olórí ìjọba wọn ni. Ẹni tí agbára Ọlọ́run bá sí nínú rẹ̀ kò lè jọba àwọn orílẹ̀-èdè, kódà kò lè jọba inú ilé tó ń gangan gbé, ká mọ̀ sọ wípé agboolé àbí àdúgbò. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni kò lè kojú ẹni kankan. Ọ̀rọ̀ Ọlọ́run ò lè sí lẹ́nu rẹ̀ débi pé ó sọ̀rọ̀. Ẹ jẹ́ wípé kí ni ẹni tọ́nà bá fọ̀rọ̀ sí lẹ́nu òun ní sọ̀rọ̀ táwọn ìjọba òkùnkùn tí wọ́n ń gbọ̀n jìnnìjìnnì, tí wọ́n ń tọ́ ara, tí wọ́n ń sọ ara, tí wọ́n ń bì lójijì, tí wọ́n sì ń gbẹ. Abálájọ tí Jésù sọ pé kí ni ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ jẹ nínú èso ọ̀gọ̀tọ̀ yìí mọ́, ó sì gbẹ ti gbogbo ti gbogbo lójú ẹsẹ̀. Tó bá yọ dédé tí wàá wá yọ ńgbà náà, wò mọ́ wọ̀rí, fọkànbalẹ̀, mọ́ gbà fèmí. Tó bá dé yìí sìn lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́, màá mọ̀ sọ̀rọ̀, màá mọ̀ ròyìn rẹ̀, màá mọ̀ júwe rẹ̀ fún dáadáa, màá sì mọ̀ ṣàlàyé fún ọ lẹ́kùnrẹ́rẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtàgbà inú ayé mi ò tó tó iná ẹ̀mí mímọ́ àtàgbà dá sínú ayé mi, nítorí pé ọ̀rọ̀ rẹ ni pé ìwọ ti yẹ mi, ìwọ ti dá mi, ìwọ ti mọ mi, ìwọ sì ti pè mí, ó ti fọ̀rọ̀ sí mi lẹ́nu láti mọ jẹ gàba lórílẹ̀‐èdè gbogbo àyè lórí gbogbo àwọn ọba ẹ̀pá gbogbo, láti mọ fẹ́ dára tó bá wù mí, láti mọ fàtà, láti mọ fàlùlẹ̀. Bàbá, láì sí agbára rẹ yóò lè ṣe é ṣe fún mi. Tó lẹ́mìí mi màtàgbà sọ ayé mi, àwọn múlẹ̀ mi màtàgbà jùlọ ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ẹ̀yà kébè ló mọ jẹ gàba kí n sì mọ jẹ́ lágbára kọ́wọ́ agbára kọ́kọ́ mọ̀ sísá ṣe ìjọ àbìdì rẹ̀ dá fún ìdá ìdíwọ́ àbídì àbáta kò fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, ayé rẹ̀ bàbá tún wọn dá sùn ayé mi tó àti wá lọ. Kò tó ní bó ṣe ń tẹnu mọ́. Bàbá tó ní Ẹ̀mí Mímọ́ àti agbára sùn ayé mi, wàá mọ mú wọn jò pẹ̀lú gbogbo agbára rẹ̀ tó fi jọ́lọ̀ ju tàti wá lọ. Wàá mọ mú wọn jò ní àmọye ìlọ́po tí kò lókà, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn pápá jù àti wá lọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ayérayé bàbá o, àìgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àìkébè tó wá jẹ́ lágbára lóògbé jẹ́ lágbára lọ, àì láti mọ jọba, láti mọ jẹ gàba, àì lórí gbogbo àwọn orílẹ̀-èdè, lórí gbogbo àwọn ọmọ pátá, àì láti mọ fàtó, láti mọ fàlọ́, àì láti mọ fẹ́ náírà àtọ̀bá wù mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Bàbá, lórúkọ rẹ̀, tún nẹ́ẹ̀mí mi màtàgbára sọ ayé mi, ẹ̀yà tún nẹ́ẹ̀mí màtàgbára sọ ayé mi, ẹ̀yà tún nẹ́ẹ̀mí màtàgbára sọ ayé mi, ẹ̀yà tún nẹ́ẹ̀mí màtàgbára sọ ayé mi, àwọn ọmọ nẹ́ẹ̀mí màtàgbára jùlọ ju bàbá tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ilé màtàgbára ayé mi tó kọ́ àmú ọ̀dà sọ ayé mi orúkọ Jésù Kristi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wò fi ìtara gbàdúrà, béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára Ọlọ́run alààyè. Ó ní òun fi ọ̀rọ̀ rẹ̀ sí ọ lẹ́nu, ó fi ọ̀rọ̀ rẹ̀ sí mi lẹ́nu. Ìgbà tó ní ó fi ọ̀rọ̀ rẹ̀ sí mi, ó fi ọ̀rọ̀ rẹ̀ sí mi, ó ní pé láti mọ jẹ́ lótìtọ́ níwájú òun àti níwájú ènìyàn gbogbo. Ìyẹn nìkan, ohun tó ń bá fẹ́ kí n sọ, ohun tó ń bá fẹ́ kó sọ, òun ní kó sọ. Gbọ́, sọ́kọ́ bí ọ̀rọ̀ rùn ni kò rọrùn. Sórí ń jáde pòròpòrò lẹ́nu mi. Sọ́kọ́ bí sọ́kọ́ bí ibi títí wà nìyí náà, ibi títí wà wọ̀ yóò, ibi títí wà èmi gangan ọ̀ mọ́ ìlọ́pàá tó fi tí mo fẹ́ sọ pé sọ mọ́ retí pé kí n mọ sọ pé gbàdúrà dáadáa, nítorí pé èmi gangan sórí bó ṣe ń gbọ́ èmi náà ti gbọ́. Kì í ṣe pé mo kọ́ lẹ̀, kì í ṣe pé mo ti gbọ́ títí mo kọ́ lẹ̀. So àjọ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. So èmi ò wá lè dákẹ́ kí a mọ sọ pé gbà dáadáa, gbà dáadáa, mọ́ gbà dáadáa, láti mọ gbà dáadáa fún èmi ìwọ lọmọ. Tó bá jẹ́ yìí sìn ní ẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́ tí mo ti bá gbàgbé, tí mo bá ráyè ìmọ̀ ṣàlàyé fún ọ dáadáa. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àtagbára rẹ̀ ọ̀tún yú ayé mi tó wọn dáti gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni. Iná Ẹ̀mí Mímọ́ àtagbára kò jò tó ní ayé mi látúbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé, tí kò náfijọ́ àti wàlú ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ bí wọ́n ti fọ̀rọ̀ sí mi lẹ́nu. Bàbá, àì láti mọ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, láti mọ sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, láti mọ gbé ìgbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí wọ́n bá ṣe fẹ́. Olúwa, àìkọ́ bá sì ń jẹ́ ìnira fún mi ṣùgbọ́n kọ́ mọ já sọ̀rọ̀ fún nígbà gbogbo lọ́jọ́ ayé gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ̀tún agbára àti dẹ́bi mímọ́ rẹ mo béèrè fún bàbá tó wọn dá sínú ayé mi, nítorí wípé kí ni àyè yìí ti bẹ nínú mi ò tó kọ. Bàbá, àyè ọ̀tún agbára àti dẹ́bi mímọ́ rẹ mo béèrè fún Olúwa tó wọn dá sínú ayé mi, nítorí pé dẹ́bi mímọ́ tó bẹ nínú ayé mi ò tó kọ sẹ́ ti gbogbo tó fi jọ́ lọ́rùn àyàpọ̀ mu iná ẹ̀mí mímọ́ àtàgbára ìjùlọ ẹ̀mí tí gbogbo wa tó ga jùlọ àyè tí gbogbo ọ̀nà tó bá fi jọ́ lọ́rùn mẹ́ta ní ọkọ̀ ẹ̀pọ̀ mu iná ẹ̀mí àtàgbára ìjùlọ tó fi jọ́ lọ ní orúkọ Jésù Kristi. Àyè gẹ́gẹ́ bí o ti fi jí rẹ̀ múlẹ̀ pé àníwọ̀ fi ọ̀rọ̀ sí mi lẹ́nu. Bàbá, àyè láti mọ jọ́ òtítọ́, àyè láti mọ òdodo, láti mọ ṣùgbọ́n ìfẹ́. Bàbá, àìní orúkọ Jésù, àìkọ́ mọ jásùlọ fún mi láti mọ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, àì láti mọ jọ́ òtítọ́ nígbà gbogbo, àì láti mọ kéde ìfẹ́ rẹ nígbà gbogbo, àì láti mọ wà níbi tó bá fẹ́ kí n wà, àì láti mọ ṣe gbogbo nínú àná rẹ ní gbogbo ọjọ́ ayé mi lọ́nà tó gbà wò. Bàbá, tó ní ẹ̀mí mi màtàgbàdà ayé mi, àmọ́ mú ní ẹ̀mí màtàgbàdà jùlọ ayé mi, tó ní ẹ̀mí màtàgbàdà ayé mi, àmọ́ mú ní ẹ̀mí màtàgbàdà jùlọ ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ kó ògo ìkó tó máa jẹ́ bóyá tirẹ̀, àì kọ́ mọ̀ ṣe nira fún rárá tọ̀, àì láti mọ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, láti mọ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, àì gẹ́gẹ́ bí ohun tí wọ́n bá fẹ́ àti ohun tó bá wù ọ́ lọ́wọ́ láti pé kí n ṣe. Olúwa, àsìkò ọbẹ̀ já sọ̀rọ̀ fún mi tí àti wọn láti mọ ṣe wíwá tó ní ẹ̀mí màtàgbàdà jùlọ ayé mi, àmọ́ mú ní ẹ̀mí màtàgbàdà jùlọ tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Jeremáyà sọ̀rọ̀ pé ó rọrùn fún ni, agbára Ọlọ́run lójú kọ́ rọrùn fún kéèyàn mọ jíṣẹ́ Ọlọ́run kí wọ́n sì mọ náà nítorí pé ó tún tọrọ ohun tó lọ́run náà débi pé Ọlọ́run ò ṣe mọ́, Ọlọ́run kò sì tọ́jọ́ ọ̀ǹtàn rà rẹ̀. Ó tẹ̀síwájú nínú tó tẹ̀síwájú nígbà tó sú lójú pọ́ bẹ̀rẹ̀ sí sunkún láti mọ fi ṣiṣẹ́ ìrere, láti mọ fi jíṣẹ́ Ọlọ́run, láfi kọ́ ẹkún Jeremáyà. Tí ó bá sí agbára Ọlọ́run àti náà ìmọ̀ Ọlọ́run pé tóun náà mú tó náà dó nínú fẹ́rẹ̀, wò kò lè dúró nínú fẹ́rẹ̀ ìyà kò rọrùn láti mọ ṣe ìfẹ́ Ọlọ́run. Tó agbára ló nídìí, ẹ̀gbọ́n ló nídìí nínú ṣíṣe ìfẹ́ Ọlọ́run. Ibẹ̀ ní ògo ló ti mọ buyọ̀, ló ti mọ borí àwọn níbi, àwọn níbi òsì fẹ́ kó borí náà làwọn náà fi mọ sí kíni wọ́n fi mọ gbé gidi láti mọ kó nira fún ènìyàn. Wò tó bá yí ọdẹ, tó bá sì ti yọ láti mọ ìgbà fẹ́mi fọkànbalẹ̀, tó bá yá yọmọ yọ. Porúkọ Jésù lẹ́mẹ̀ta, ilé ìgbàdà pẹ̀lú ayé mi ò tó. Bàbá, tún wọn dá ní ọ̀tún, wàá túbọ̀ mú ọjọ́ ní ọ̀tún gbàgbọ́ tó fi jọ lọ́rùn ni nínú ògo tó ga jùlọ. Àìkébè tí mo fọ̀ bẹ́ẹ̀ ni àìkó sì mọ ọ̀rọ̀ mi láti mọ ṣe ìfẹ́ rẹ̀ àti láti mọ ṣe gbogbo nínú àná rẹ̀ láì láti má lè kó nínú ìfẹ́ láì tẹ́lẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀tún agbára àti lẹ́mìí mọ̀ ni mo béèrè fún. Bàbá, tún wọn dá sínú ayé mi, wàá mọ̀ mú ọjọ́ ní ayé mi tí gbogbo agbára ní tó fi jẹ́ Ọlọ́run rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìní tó lẹ́ẹ̀mẹ́ta wá sọ yọ àmúlẹ̀ mẹ́ta wá sọ ayé mi, àìní gbogbo ojú ayé mi, àìní kọ́ mọ̀ ṣe ìdíra fún mi láti mọ̀ ṣe ìfẹ́ rẹ̀, àìní kọ́ mọ̀ ṣe ìfẹ́ fún mi láti mọ̀ gbé nínú ìlànà rẹ̀, àìní nínú tọ́ rẹ̀, láti mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ó dàgbò ṣe níwájú ní gbogbo ojú ayé mi. Bàbá, tó lẹ́ẹ̀mẹ́ta wá sọ ayé mi, àmọ́ mú lẹ́ẹ̀mẹ́ta wá sọ ayé mi, tó lẹ́ẹ̀mẹ́ta wá sọ ayé mi, àwọn mú lẹ́ẹ̀mẹ́ta wá sọ ayé mi, Olúwa, wá gbogbo pọ̀ ní agbára rẹ̀, àìní láti mọ̀ gbé nínú ìfẹ́, láti mọ̀ ṣe nínú ìfẹ́ rẹ̀, láti mọ̀ ṣe gbogbo nínú àṣẹ rẹ̀ lóòótọ́ àti lódodo lójú rẹ̀, àìní láti mọ̀ lè kọ́ rẹ̀ sọ̀kà, àìní kọ́ mọ̀ ṣe iṣẹ́ àṣìṣe ìdíwájú fún láti ṣe gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ìdá ìmọ̀ta bàjá àtúnwò lásán ìyá ọmọ fún ọdún lẹ́yìn tí wọ́n bá ìjọ Ọlọ́run ni. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, wọ́n fẹ́ kó fi ìtara gba àdúrà yìí. Béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́. Kò sí bó ṣe lè ní agbára àti ní ẹ̀mí mímọ́ tó, o gbọ́dọ̀ máa béèrè kún ní ojoojúmọ́. Kì í ṣe lójoojúmọ́, ní gbogbo wákàtí. Àní Jésù gangan fúnra rẹ̀, Jésù gangan fúnra rẹ̀, nígbà tó wà ní ayé, ojoojúmọ́ òrèdóòrè lọ́nà ń béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́. Wo kó tó bẹ̀rẹ̀ sí ìránṣẹ́, orin tó lọ ṣe ni ó wọnú aginjù lọ. Ó ní àní adarí rẹ̀ sínú aginjù fún 40 ọ̀sán 40 òru, kò jẹ kò mu. Kí ló lọ ṣe? Ó lọ béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́. Lẹ́yìn ìgbà tó tún kù ní aginjù, tó tún wá sínú ìlú, tó tún bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ó tún ṣe kíni? Ó tún béèrè fún ìtẹ̀bọmi tó lọ ṣe sọ́kọ̀ bí lásán lọ sí ìtẹ̀bọmi, agbára àti ní ẹ̀mí ló lọ béèrè fún. Yẹn ni pé níwọ̀n bá tí o bá sì wà nínú ayé, má sinmi àti má béèrè fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Má sinmi láti má béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Má sinmi láti máa rán Ọlọ́run létí nígbà gbogbo pé wádìí ayé mi, rídìí ayé mi. Kí ni àwọn nǹkan tó wà náà tí ó fògo fún Ọlọ́run alààyè? Ibo ni mo kù sí? Kí ni àwọn àṣọ yẹ kí n ṣe nínú ayé mi? Má jẹ́ kó sọ nígbà gbogbo. Má sinmi láti máa rán Ọlọ́run létí wípé kí ni, Olúwa, láì sí rẹ, mi kò já mọ́ kankan. Má tọ́ mi, má kọ́ mi, má darí mi nígbà gbogbo. So mo sọ fún ẹ pé mo fẹ́ kó fi ìtara gbàdúrà yìí. Tó bá wò pé àdúrà rẹ kò wúlò fún ọ, kì í ṣe túláàsì. Nàmbà fẹ́ ni. Sáà ti mọ gbà fẹ́ mi. Láti mọ gbà fẹ́ mi yẹn, nàmbà túláàsì lélẹ́yìn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ọ̀tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Mo ń fẹ́ sí nínú ayé mi. Nítorí pé kí ni? Títí ń bẹ nínú ayé mi ò tó o. Ó sì kéré lọ́pọ̀lọpọ̀. Èmi ó sì máa bèrè sí ní ojoojúmọ́. Nítorí pé iná ẹ̀mí àtàgbà nínú ayé mi ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Tó iná ẹ̀mí àtàgbà sọ yẹn mi, wàá mọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò láfijọ́. Bàbá, ní gbogbo ọjọ́ ayé mi, kí èmi ò lè mọ gbé nínú ìfẹ́ rẹ̀, kí èmi lè mọ gbé nínú àná rẹ̀, àní ojúṣe mi nínú ayé gangan, àní kí èmi ò lè mọ ṣe gẹ́gẹ́ bí ète àti ìfẹ́ ìdábọ̀ tó fi dá mi sínú ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tun, iná ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tun, òun ni mo béèrè fún. Bàbá, tún wọn dá sínú ayé mi sẹ́, ìyá, tún iná ẹ̀mí mímọ́ dá sínú ayé mi ní ọ̀tun, tún agbára rẹ, iná ẹ̀mí agbára rẹ dá sínú ayé mi ní ọ̀tun. Olúwa, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ọ̀yá, iná ẹ̀mí mímọ́ rẹ àti agbára rẹ, yóò tún mú ojú pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́, tí kò dákàwé, tí kò dábìjọ ojú àti wọn ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi, àti gbogbo ojú àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àìkémi tó lè máa gbé ìgbé ayé mi gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, àìkémi lè máa rìnrìn àjò ayé mi gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, àìkémi lè máa ojúṣe mi gẹ́gẹ́ bí ìdẹ, gẹ́gẹ́ bí ète tí wọ́n ti ní fún mi, èyí agbára tó fi dá sí ojú ayé rẹ̀, àìkémi lè máa ṣe ìfẹ́ rẹ̀, kémi lè máa kémi máa ní òtútù àgbà rẹ̀. Bàbá, tó ní ẹ̀mí mímọ́ rẹ̀ dá sí ayé mi, àmọ́ mú ní ẹ̀mí àtàwọn àjò ayé mi, àìtó ní ẹ̀mí àtàwọn àjò ayé mi, àmú ní ẹ̀mí àtàwọn àjò ayé mi ní gbogbo ọjọ́ ayé mi, kémi lè máa ṣe ìfẹ́ rẹ̀, àìdí agbára tó fi dá mi, kémi lè máa mú àṣìmíṣẹ, àìkémi lè kọ́ mọ̀ sí nira fún mi, kọ́ mọ̀ sí ṣòro fún mi, àti láti mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, àìní ìjà bẹ́ẹ̀ tí wọ́n fi dá mi, kémi lè máa ṣe wọ́n gẹ́gẹ́ bó tó àgbèsè fún ògo àti lógo rẹ̀, ayé mi kó sì máa polongo tó bẹ̀rẹ̀, àní ògo kó sì máa jẹ́, àní àṣẹ kó sì lè jẹ́ tèmi nínú àjọ ayé mi sẹ́ni. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ìwọ wà pẹ̀lú láti máa gbà mí nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni, ìwọ ti fi ọ̀rọ̀ sí mi lẹ́nu, ìwọ sì ti fagbára fún mi láti máa jẹ gàba lórí gbogbo tí í ṣe orílẹ̀-èdè, lórí gbogbo tí í ṣe àwọn ọba, àti lórí gbogbo láti máa fàtú, láti máa fàlùlẹ̀, láti máa gbìn àti láti máa kọ́. Àti gbogbo tó fi jọ lọ́rùn rẹ̀ nínú ògo tó ga tó lè gbé kémi kí n máa gbòòrò. Tún nẹ́mìí mímọ́ àtàgbára tó ga tó làkàwé tó lè dá sínú ayé mi. Wàá máa mú ojú pẹ̀lú agbára tó ga tó làkàwé tó làbíjọ lọ. Àní tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni, kí mi tó a máa gbòòrò, kí tó máa gbilẹ̀, kí tó máa tayọ nínú ògo tó lẹ́gbẹ́ tó làkàwé tó làbíjọ. Ìrírí pátápátá kọ́ mọ wá sí mi ṣe pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó làkàwé tó làbíjọ nínú ògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni gbogbo rẹ̀ mi kọ́ mọ́ débi fún nípa agbára àtàṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ tó mọ̀ mí, tó mọ̀ mí, tó ṣẹ̀dá mi àti tó yàn mí, tí gbogbo agbára tó fi jọ́ lọ fún ògo àti lógo rẹ̀ ṣe iná mi mímọ́ àti agbára rẹ̀ ní ọ̀tún, mo béèrè fún ya tó wọn dá sínú ayé mi, nítorí pé kò tó. Bàbá, tó lẹ́yìn àtàwọn aṣọ ayé mi wàá mọ̀ mọ́ òjò pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́, tí kò dákàwé, tí kò dábìjọ, tí kò lójúmọ̀, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àyà mọ́ mọ́ òjò tí gbogbo agbára tó ga tó tóbi, tó dẹ̀gbẹ́, tó dákàwé, tó dẹ̀gbẹ́, ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́run àjùlọ ni ọ̀yà àìkéwò tó mọ pọ̀ sínú ògo, àìkéwò tó mọ gbilẹ̀ sínú ògo, àìkéwò tó mọ ta sínú ògo, àìkéwò tó mọ lékè sínú ògo, àìkéwò tó mọ já àṣírí nínú ògo, àìkéwò tó mọ lékè sà nínú ògo, àìní gbogbo ọ̀nà àìkó tó àwọn ìgbàgbọ́ oṣù gbàgbé lọ nínú ògo sẹ́, àì láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ, láti mọ ṣèfẹ́ rẹ, àì láti mọ inú àìkí gbogbo àṣírí ìrere bọ́lá kọ́ wá sí ìgbésẹ̀ fún ní àpáta sí àìmúlẹ̀ àkàndá ni, àìkí gbogbo ìrere kọ́ mi ti fún àìmúlẹ̀ àkàndá ni, àìní ògo tí kò dẹ̀gbẹ́, tí kò dákàwé, tí kò dákàwé jọ nínú orúkọ Jésù. Bàbá, tún náà mi àtàgbà sọ ayé mi, àwọn ọmọ náà mi àtàgbà sọ ayé mi, tún náà mi àtàgbà sọ ayé mi, àwọn ọmọ náà mi àtàgbà sọ ayé mi, àìní ògo tí kò dẹ̀gbẹ́, tí kò dákàwé, tí kò dàbí àkébè kí mo gbòòrò, kí mo gbèrè, kí mo ta, kí mo lékè sàtúbọ̀ agbára tó fi jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má gbàgbé o, dandan kọ́ ni kó gbà fúnra rẹ o, ṣùgbọ́n ó ṣe pàtàkì fún ọ láti gbà. So tó bá ti lè gbà fúnra rẹ, mọ́ wòlé ìwọ sáà ti mọ gbà fèmí, kò sí wàhálà. Mọ̀ pé ìwọ ti yó, èmi ò tí yó o. Èmi sì nídìí nǹkan púpọ̀, pàápàá jùlọ sóòtì ẹ̀dá àwọn irinṣẹ́ yẹn, mo nídìí rẹ̀. Ayé ìjọ tí ó gbà mí jù báyìí lọ, mo nídìí rẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nísìn, láì sí agbára Ọlọ́run kò ṣe ní. So ti rí pé èmi sì nídìí agbára jù wọ́ lọ. Èmi sì ní níwájú, lẹ́yìn, lọ́tún, lósì, mi ò lẹ́nì kankan lẹ́yìn Ọlọ́run nìkan. Káwọ́ méjèèjì sókè ló jẹ́ kí n mọ̀ sọ pé tí ọba sáà ti wúlò fún ọ, sáà ti mọ̀ gbà fún mi. Tó ń nẹ́mi mímọ́ àtàgbà ẹ̀dá sínú ayé mi, wàá mọ̀ mú ẹ̀dá mímọ́ àtàgbà jùlọ ayé mi. Ọlọ́run, ju ìwòye àti ìfojú àti ju bóun ṣe wo ju bẹ́ẹ̀ mi gan ṣe nírètí lọ nínú rẹ̀ pátápátá ní gbogbo ọ̀nà. Wàá pọ̀ sóbi di àpáta jìgbòlù ìdá àtàjò dúdú láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jóoru tíru tíru. Èké tó bá kọlù bí abẹ́ òkú kọ́ sí mi kọ́ mọ fọ́ tuntun, torí pé wọ́n sáà ti sọ pé ìwọ ti fi mí jẹ gàba lórí orílẹ̀-èdè gbogbo àti lórí gbogbo àwọn ìjọba gbogbo, láti mọ fàtí, láti mọ fà, láti mọ kọlù lù, àti láti mọ gbìn àti láti mọ kọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá ìyá tó wọn dá sínú ayé mi. Ọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mo béèrè bàbá mú òjò ní ayé mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ayérayé Ọlọ́run ògo, àìdúndùn rẹ àyàpọ̀ sọ mi di àpáta jìgbòlò èyí ní àtàjọ lọ́rọ̀, àpọ̀ sọ mi di àpáta jìgbòlò èyí ní àtàjọ lọ́rọ̀, láti mọ kọlù àì láti mọ lòlúlú, láti mọ jóoru tẹ́rù tẹ́rù. Èyí ó kọ wù kọjẹ àìní èké tó bá kọlù bí àbí kó kọ síbi àìkọ́ mọ fọ́tún láì dá tuntun kọ̀ọ̀kan. Bàbá tó ní ìgbà tá a bá sọ yé mi, àpọ̀ sọ mi di àpáta jìgbòlò ẹ̀ náà, àpọ̀ mú ní ẹ̀mọ́ àjùlọ ayé mi, àní kọjá ìwòye àti ìfojúsùn àti ìrètí mi lọ, àyíjú ohun tó mi kẹ́ni fọkàn sọ, àní kọjá ojú orí mi sẹ ní orúkọ tó ṣe iná ìmọ̀ta tó wọn dá sọ ayé àwọn ọmọ òtún lẹ́tọ́ wá tó lọ pátápátá yóò rẹ̀ sọ mi di àpáta jìgbòlù àti wá lọ. Àìní ọ̀tún dápọ̀ sọ mi di àpáta jìgbòlù àtàjọ lórí àpáta àti wá lọ, àì láti mọ kọlù, àì láti mọ lòlú, láti mọ jóru tẹ́rù tẹ́rù, àì láti mọ fàtú, láti mọ fàlú rẹ̀. Àìké ìtọ́ bá kọlù mi, àìkọ́ mọ fọ́tà tó kọ́ owó sẹ́kọ́ mọ fọ́tà mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé wọ́n ti fi jọba lórí gbogbo orílẹ̀ àti gbogbo tí ń ṣe ìjọba pátápátá gbogbo ní orúkọ Jésù Kristi. Àtọ̀ sọ mi di àpáta jìgbòlù rẹ̀, àtọ̀ sọ mi di láti mọ kọlù, láti mọ fàtú, láti mọ jóru tẹ́rù, àti láti mọ fàlú, láti mọ fàtú. Ìjẹ́pẹ́ kí ìtọ́ bá kọlù àgbogbo tẹ́ kọ́ mọ jóru tẹ́rù láì kò síbi kankan àti gbogbo tó fi jọ́ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kò tó ni mo ṣe ń béèrè sí ní ọ̀tún ní ọ̀tún, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní ojoojúmọ́. Ìyẹn iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi. Kò jò tó nínú ayé mi ni mo ṣe ń béèrè sí ní àsìmí ní àṣàlẹ̀ ní ojoojúmọ́, iná ẹ̀mí àtàgbára inú ayé mi. Nítorí pé ìwọ sáà ti dá mi sínú ayé fún ògo àti ìlógo rẹ ni, kì í ṣe fún ògo tàbí ìfẹ́ tara. Láì sí agbára tí ẹ̀mọ́ rẹ̀ mi ò lè ṣe, kò lè ṣe é ṣe fún mi. Gbọ́ bàbá, tún nẹ́mi mímọ́ àtàgbára ayé mi. Tẹ̀bí wọ́n lọ sọ pé kí n má ṣe bẹ̀rù, kí n má ṣe bẹ̀rù, tó pọ̀ wá pẹ̀lú mi láti gbà mí lọ́wọ́ gbogbo wọn. Ọ̀yá, túbọ̀ sọ mi di ẹ̀rù, àtúbọ̀ sọ mi di jìnnìjìnnì nínú rẹ̀ pápá dájú àti wá lọ, láti mọ gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé ẹnìkan, ìjọba kan, agbára kan, ìgbìmọ̀ yóò kó wù kó jẹ, kọ́ra ìjọba yóò kó wù kó jẹ, bó ti wù kó wọ́n kọ̀tò lọ́nà ìjà bí nítòsí, kì yóò lè jẹ́ ìyọlọ́dà bí ní àbí ìdíwọ́ àbí ìdẹ̀ta kò fún mi mọ́. Èyí kí ìtọ́ bá bá dán wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, a mọ̀ parun nípa ìmọ̀ àti ìtara rẹ̀, a mọ̀ di fàtútù gbogbo gbogbo, a mọ̀ di fàtútù pátápátá, a mọ̀ di kọlù láti mọ̀ di lòlú pátápátá nípa ìmọ̀ àti ìtara rẹ̀, a mọ̀ gbé dànù gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ sì gbé dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, èmi ó sì tún máa béèrè sílẹ̀ nítorí pé kò tó ni mo sì ń tún béèrè sí lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àyíkò tó lè bí sí béèrè sí gbogbo wákàtí àyíkò sì máa béèrè sí òun náà ní wípé kí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa tún wọn dá sínú ayé mi sí ju ti àti wàá túbọ̀ mú tún ní ìmọ̀tara sọ ayé mi, wàá túbọ̀ mú òjò pẹ̀lú agbára tó ga jùlọ, wàá túbọ̀ mú òjò pẹ̀lú àṣẹ tó ga jùlọ, wàá túbọ̀ mú òjò gbogbo agbára ní tó fi jọ́rọ̀ tó ga jùlọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ní wàá túbọ̀ mú òjò pẹ̀lú agbára tó ga jùlọ, wàá túbọ̀ mú òjò pẹ̀lú àṣẹ tó ga jùlọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá Ọlọ́run ayé, ní orúkọ Jésù Kristi, nínú rẹ̀ sọ mi di ẹrù ńlá, àyè sọ mi di jìnnìjìnnì ńlá, sọ mi di ẹrù ńlá, àyè sọ mi di èyí tí ń gbẹ̀rù gbogbo àti jìnnì mi, èyí tó pẹ̀ wọ ní ẹrù àti jìnnìjìnnì, èyí tí ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi pátápátá yẹ sọ mi di ẹrù ńlá àti jìnnì, èyí tí ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé kí n mọ̀ sí mi tó gbọ́ wá pẹ̀lú mi, àyè láti mọ gbà nígbà gbogbo. Olúwa sọ mi di ẹrù àti jìnnìjìnnì lọ́wọ́ mi. Ẹnikẹ́ni àtàgbà ìjọba kan kò tó gbọdọ̀ ṣiṣẹ́, àní ìgbìmọ̀ kí gbẹ̀rù kan kò tó gbọdọ̀ ṣiṣẹ́, àní àtúntò jẹ́ ìyọlẹ́ àbí ní àbíjọba ìjọba ìtakò fún kan mọ́ láyé àti láì fún òkú kan ṣe tèmi. Èyíkéyìí tó bá wà àìní Olúwa farahàn gẹ́gẹ́ bí ìjọba àbíjọba ìtakò, èmi ọ̀fẹ́ bẹ́ẹ̀ tí àbí fẹ́ mọ́ ìwé wá ibi tó ti wá, Olúwa kọ́ mọ parun nípa ìmọ̀ àti tẹ́ra rẹ̀, àìkọ́ mọ parun nípa ìmọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àìkọ́ mọ ṣubú sínú kòtò gẹ́gẹ́ gbẹ fúnra rẹ̀, gbogbo ìgbésẹ̀ rẹ̀ gẹ́gẹ́, àyàkọ́ mọ pa òun gẹ́gẹ́ ọdún pátá, àìkọ́ mọ pọ̀ngọ́ àti ilé àtọ́ àti gbogbo àìkọ́ mọ pa òun gẹ́gẹ́ ọdún ògo ìgò sì mọ̀ jẹ́ tiwọn ẹ̀rí àyè kó sọ àwọn kò sí àtọ́ lọ. Olúwa tún ní ẹ̀mí àtàwọn àṣọ àwọn múlẹ̀ mẹ́ta àjọ ayé mi, wàá tún sọ mi di ẹrù láti jìnnà pátá nínú ẹ̀ta lọ, ògo ìgò sì mọ̀ jẹ́ tiwọn Jésù ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo mi dà? Ọgbọ́n tó lórí sọ ni, èmi ológo rèé, Olúwa gbògo mi fún mi. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fọ́mọ wọn. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fáya wọn. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fẹ́lòmíì o. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fún ìdílé wọn. Èmi ológo rèé, mo ṣetán, gbògo mi fún mi. Gbọ́, kò sí bí o sì fẹ́ gbògo rẹ padà láì jẹ́ pé ọba kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ọ sọ pé kọ́lọ̀ kọ́ gbògo rẹ fún ọ, Ọlọ́run lè gbògo rẹ fún ọ, ṣùgbọ́n láì sí iná ẹ̀mí àtàgbára Ọlọ́run nínú ayé rẹ, ògo yẹn kò lè tẹ̀ ọ́ lọ́wọ́. Tó bá sì tún tẹ̀ ọ́ lọ́wọ́, ọwọ́ kò lílo rẹ̀. Ìjọ pé kíni, kì í ṣe pé kó lé bá ní kókò, kì í ṣe pé kó gbá ní kókò, ṣùgbọ́n kó rí lò. Kì í bá ṣe pé kó rí lò sẹ́ni kókò, ṣùgbọ́n kó tún jàǹfààní rẹ̀ pẹ̀lú ayọ̀ àtàlàáfíà tẹ̀mí gígùn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbà tó ayé mi kò tó. Bàbá, mú nẹ́ẹ̀mí àtàgbà tó ayé mi kò tó. Ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, gbogbo tí ṣe ògo mi kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ padà. Ibikíbi yóò kó wù kó wà, gbogbo tí ṣe ògo mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ padà, kó bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi wá, kó bẹ̀rẹ̀ sí gbà fún mi lákòóso mi tí mọ́ta àwọn ọ̀rẹ́ ìgbà ni nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, kó sì mọ jílò fún mi pẹ̀lú agbára tó fi jọ Ọlọ́run ni láì mú ní àkàkàdá ní àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àtàgbára ni mo béèrè fún ní ọ̀tun. Tún wọn dá sílẹ̀ tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run, tún wọn dá sílẹ̀ tí gbogbo tó fi jọ Ọlọ́run rẹ̀. Bàbá, mú ọjọ́ olú ayé mi ní gbogbo ọ̀nà kọjá ìwòye ìfòsí àti ìrètí mi lọ ní orúkọ Jésù Kristi. Bàbá, tún lẹ́yìn mẹ́ta wáṣọ ìbá mú lẹ́yìn mẹ́ta ọjọ́ ayé mi, gbogbo tí ṣe ògo mi, àti gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo tí ṣe pé àkọ́bẹ̀ tí mi lọ́kọ́ padà ṣe rẹ̀, àyè tẹ́ mọ́ ògùn àwọn ará ìgbà tó yẹ kúrò tí wúlò ìjọba kúrò ní bàbá yà gbogbo ẹ̀kọ́ nígbà fún mi, ẹ̀kọ́ bẹ̀ ti tẹ̀ mí lọ́wọ́, àkọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́, torí pé àní ọ̀rọ̀ tàbí mi pé kíni, àní wọ́n ti tàbí wọ́n sì mọ̀ mí, àyè láì wọ́n ti yẹ̀ mí, àyè láì wọ́n ti pè mí orúkọ rẹ̀, àyè wọ́n orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni àyè wọ́n ti fi agbára fún mi, àyè láti mọ̀, láti mọ̀, láti mọ̀ gbé, láti mọ̀ kó, láti mọ̀ kọ́ àti láti mọ̀ olówó, láti mọ̀ lòlò. Bàbá ọbẹ̀ mi wá, àyè láti ẹ̀pá ní gbogbo ìṣòro èdè gbogbo pátá àti gbogbo ìjọba yìí pátá àti gbogbo ọ̀yà àyè ògo mi akọ́bẹ̀ tèmi lọ́ba yìí, àyè gbogbo ìṣòro kọ́bẹ̀ tèmi lọ, gbogbo agbára àti ìjọba yìí ó wò kọ́ jẹ èyí tó lè wà ní èjì wípé àyè kó kọ́bẹ̀ tèmi lọ, àkó gbìnrín láti kó tó pátá. Bàbá tó ń dẹ́ mẹ́ta wá sọ yìí mẹ́, gbogbo ìṣòro kọ́bẹ̀ tèmi lọ́wọ́, àgbò tó kọ́bẹ̀ tí wọ́n jọba, gbogbo tó kọ́bẹ̀ tí wọ́n fún mi pátá, gbogbo tó kọ́bẹ̀ tí kọ́bẹ̀ tí wọ́n fún mi pátá, ayé rẹ̀ yọ Ọlọ́run arúmọ̀yẹ ológojọ ní orúkọ Jésù, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára rẹ ní orúkọ rẹ, kó sì ọdún fún mi, àìkọ́ mọ̀ jílò fún mi, àìkọ́ nígbà kó sì mọ̀ jílò fún mi, kéèké ó sì mọ̀ pọ̀ ní ògbà àti ní ògo rẹ, àìkọ́ ògo yóò sì mọ̀ jẹ́ bá mi jẹ́ lọ. Bàbá tó dẹ́ mẹ́ta wá sọ ayé mi, àwọn múlẹ̀ mẹ́ta wá sọ ayé mi, àtúndẹ̀ mẹ́ta wá sọ ayé mi, àwọn múlẹ̀ mẹ́ta títí àìsàn àìkọ́ mi ó sì mọ̀ pọ̀ ní ògo rẹ, àìkí gbogbo yóò sì mọ̀ jẹ́ jẹ́ pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mọ́ ìlú ayé mi ò tó nǹkan tó wọn dá ní ọ̀tún. Wàá túbọ̀ mọ́ mú ọjọ́ pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n tí kò ní àkàwé. Ọlọ́run, ìkórè tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n tí kò ní àkàwé, ọ̀yá kọ́bẹ̀ sì di kíkó fún mi ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Ìkórè tó ga jùlọ, tó tóbi jùlọ, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀, wúrà, fàdákà, ògo àti ìbùkún àti gbéga rẹ̀, àní tó bẹ̀ tí a kò lè sí láti gbà.
Ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí kó fún mi torí pé ọ̀rọ̀ asá ti kọ́ wípé nípa tèmi pé ìwọ ti tẹ́tẹ́ bẹ̀rẹ̀ sílẹ̀ iwájú lójú àwọn ọ̀tá mi, wọ́n sì dòrò mi, aago mi sì papọ̀ sí nítòótọ́ rí àtẹ̀yọ́ mọ̀tò mi lójú gbogbo, àti pé kiri ìwọ sá ti fi mí jẹ gàba lórí gbogbo orílẹ̀-èdè pátá, bẹ́ẹ̀ ni lórí gbogbo àwọn ọba ayé, láti mọ fà, láti mọ fà, láti mọ kọ́ àti láti mọ gbìn ohun rere gbogbo yá kó ti rọ̀ láti mọ gbèsè báyìí. Ògo tẹ́nikẹ́ni orílẹ̀ nínú rẹ̀ mi àní mi kọ́ bẹ̀rẹ̀ sí dúró fún oore tí ẹnikẹ́ni òṣìṣẹ́ òṣìṣẹ́ fáwọn inú rẹ̀ mi kọ́ bẹ̀rẹ̀ sí fún mi ní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo àti nínú oríṣi àmọye gba àwọn ènìyàn nínú àmọye gba àwọn ènìyàn àìkú ọmọ jàǹfààní nínú ògo yẹn. Ìjẹ́ pé kí ni ayé tiwọn náà yóò sì mọ gba ìpadà rere, ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ nínú ayé wọn pẹ̀lú ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lóde wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọbẹ̀ mi mímọ́, ọ̀tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún tó pé kò tó bàbá tó iná ẹ̀mí àtàgbà ayé mi, àtúbọ̀ mú iná ẹ̀mí àtàgbà jù ní ayé mi, túbọ̀ tó iná ẹ̀mí àtàgbà jù, àtúbọ̀ mú iná ẹ̀mí àtàgbà jù ní ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn, tí kò dákàwé, tí kò dákàwé, tí kò sóró ìjà, tí kò sí owó tán ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga jùlọ, ìkórè àti kò lẹ́gbẹ́, àìkórè àti kò lójú wọn, ìkórè àti àkọlé ròyìn tán, ìkórè àyè tó fọ́pọ̀ ògo, ọlá, ẹwà, wúrà, fàdákà, tọrọ àtòrò ìgbà gbogbo, èyí tó fọ́pọ̀ ìbùkún rẹ ni àní àbòbò tán ni àdànà tán ni. Ìjẹ́ pé nínú ayọ̀ àtàlàfíà ayọ̀ mẹ̀ tí kò fún mi tó bẹ̀ jẹ́ kò sẹ́pà àkọ́bẹ̀ tí kò fún mi bàbá, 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 àkọ́bẹ̀ tí kò fún mi bàbá ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àìtó àìsàn àti ọkọ bẹ̀ jẹ́ tèmi sẹ́ àìtó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Ìjẹ́ pé kí ni àní ògo tẹ́lẹ̀kẹ́ ní olúlo nínú rẹ̀ mi sẹ́, ògo àtẹ́lẹ̀kẹ́ olúlo nínú orí tẹ́lẹ̀kẹ́ òṣèlú rẹ̀ mi, àṣẹ tẹ́lẹ̀kẹ́ òṣèlú rẹ̀ mi, àkọ́bẹ̀ ṣe fún mi báyìí. Òun rere gbogbo táyọ̀ gba ẹnikẹ́ni nínú rẹ̀ mi láti ṣe àìkọ́ bẹ̀ ṣe àìkọ́ bẹ̀ ṣe láti mọ̀ ṣe báyìí. Èyí rẹ̀ pátá nínú ògo tó lẹ́gbẹ́ tó àkọ́bẹ̀ ṣe àṣẹ orí pátá nínú ògo tó àkọ́bẹ̀ ṣe àṣẹ àní orí gbogbo tó àkọ́bẹ̀ ṣe nípa àgbàdá nínú àkàdá ní orúkọ Jésù. Ìjẹ́ pé àmọye gbà àwọn ènìyàn àdánù gbà àwọn ènìyàn ní igun mẹ́rin àgbáyé ayé àìwọ́ mọ̀ jàmbá nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gbà yí padà rere, ayé sì mọ̀ kún fún ayọ̀, ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀, ayọ̀ láti dúró wọ́n sì mọ̀ fi Yorùbá sì mọ̀ jẹ́rìí agbára rẹ̀ nígbà gbogbo. Bàbá tó ní ẹ̀mí àtàwọn sọ́yìn àmúlẹ̀ ẹ̀mí àbàjọ́ yìí mẹ́ ìkórè àìtọ́ka tó lẹ́gbẹ́ tó lè tó kún fún ògo àti láti gbogbo àti gbé àti ògo àti òrèrè wúrà fàdákà ọ̀rọ̀ gbogbo sọ àìní tó àṣọ àìní tó bẹ̀ jẹ́ àkọ́bẹ̀ sì dínkù fún wa èyí tó pàtàkì fi ẹ̀múlẹ̀ nípa tèmi pé ìwọ láti tẹ́tẹ́ bó jẹ́ sí ìwájú lójú àwọn tàwọn sì dòrò èmi lórí aago mi sì kó àwọn ẹsẹ̀ nítòótọ́ èrè àtàyè yóò sì mọ̀tò mi lọ́jọ́ gbogbo, àti pé kéde wọ́n ti fi gbéjọba àìlórí gbogbo tí í ṣe ìjọba ayé àti gbogbo àwọn agbára àwọn orílẹ̀-èdè gbogbo, àti láti mọ kọ́, láti mọ kọlù, láti mọ wọ́, láti mọ gbẹ, láti mọ fàṣọ àti mọ fàlù rẹ̀. Bàbá àdìtò lẹ́ẹ̀mẹ́ta wọ́n ti kọ́ rẹ̀ àti rẹ̀ tó kọ́ rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí wíwà tó rẹ̀ àìkébè sí mọ jàǹfààní wọn, kébè sí mọ jèrè wọn, ògógó sì mọ jẹ́ tẹ̀wọ́n bá dá nígbà ẹ̀rí àbíkọ́ tó àwọn ọmọ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó nẹ́mìí mímọ́ àtàgbára ìdásínú ayé mi jù tàti wá lọ. Ọlọ́run ayérayé, ní gbogbo ọ̀nà, ire gbogbo kó bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi wá. Ní gbogbo ọ̀nà, ká bẹ̀rẹ̀ sí rántí mi fún rere láti mọ̀ ṣàánú fún mi. Ní gbogbo ọ̀nà, àwọn olóore tí ayé mi nílò, tí ìwọ gangan ti ṣètò fún ayé mi, àwọn olùrànlọ́wọ́ tí ayé mi lò tí ìwọ gan ti ṣètò fún ayé mi, ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣalábàápàdé mi, ọ̀ kí n bẹ̀rẹ̀ sí alábàápàdé wọn, ọ̀ ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa. Ohun tó máa ṣẹlẹ̀ tá bẹ̀rẹ̀ sí fi tí wọ́n á fi pàdé ara wa, ìjẹ́ pé wọ́n fi lè mọ sojúṣe wọn gẹ́gẹ́ bó tó àti bó ṣe, tí èmi ló fi mọ sojúṣe gẹ́gẹ́ bó tó àti bó ṣe, tí ògo sì mọ jẹ́ ti pátá. Ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀tún agbára àti lẹ́yìn mọ́ rẹ̀ mo bèrè, bàbá tún wọn dá sínú ayé mi, báwọn mú òjò pẹ̀lú agbára tó ga tó lè gbẹ́ tó lè kàwé tó dákàwé tó lójú wọn tó lè gbé tí a kò lè ròyìn tán ní orúkọ Jésù Kristi. Gbogbo àwọn olóore tí ayé mi nílò ni, gbogbo àwọn olùrànlọ́wọ́ tí ayé mi nílò ni, èyí tí wọ́n lọ ti ṣètò kalẹ̀ ni, èyí tí wọ́n lọ ti parí iṣẹ́ fún kọ́bátà ni, èyí tí wọ́n lọ ti gbé kalẹ̀ nítorí tèmi ni, ọ̀yà àìkọ́ bẹ̀ sí kọ́ mi lára, àìlè ìtọ́bẹ̀ ẹ̀kọ́ ní kọ́lọ́ àìkébìkébẹ̀ sí ní kọ́ wọn lára. Ọ̀yà àìlè orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ tó máa ṣe àìjáfimọ́ kára wa, àìjáfimọ́ padà wa lórí àkọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ó ọ̀ ní ìgbésẹ̀ tó yẹ kí n gbé àbí tó yẹ kí n gbé, ọ̀yà àìkọ́ àkọ́bẹ̀ sí gbé gbèsè báyìí. Bàbá tó ń dẹ̀ bàtà gbẹ̀dá, ọ̀yà ìlú ẹ̀mí àti ọ̀yà tó ń dá sọ ibà mú ojú lẹ́tọ̀ wọn àti òjò lọ lórúkọ Jésù Kristi. Láti gbogbo wa kí bẹ̀rẹ̀ sí ní gbàre, láti gbogbo wa ìlú kọ́bẹ̀ sí wọ́n tọ̀ mí wá àdé àwọn olórí gbogbo táyì mìíràn kọ́bẹ̀ sí kọ́mi lára báyìí, àìkú bẹ̀rẹ̀ sí ní pàdé wọn, àtọ́ ẹ̀kí bá kí bẹ̀rẹ̀ sí àwọn tó ẹ̀kí bá bẹ̀rẹ̀ sí bá mi sẹ́ ìṣe tó máa ṣe àìjáfẹ́ pàdé akọ́bẹ̀ sí ní ṣe báyìí. Àìní ògo tó kó tó tó ògo tó sọ bẹ́ẹ̀ jẹ́ gbogbo náà, èyí kó sì mọ̀ jẹ́ ti gbogbo náà, ọ̀yà àìgbogbo kó sì mọ̀ jẹ́ ti gbogbo ẹ̀ tí gbogbo agbára tó fi ní orúkọ ti Jésù sí bàbá tó lẹ́ẹ̀mẹ́ta bàbá yìí àwọn ọmọ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mò ń béèrè fún agbára ìdẹ́mi mímọ́, àṣẹ rẹ, ọ̀rọ̀ rẹ, ire rẹ àti májẹ̀mú rẹ, ìyẹn ọ̀rọ̀ tó gbé ká gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, fi dì mí ní àmúrẹ́ agbára ọ̀tun pátápátá, fi dì mí ní àmúrẹ́ agbára ọ̀tun ní gbogbo náà, fi dì mí ní àmúrẹ́ agbára ọ̀tun gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ohun àríṣà fún àwọn ènìyàn ní gbogbo àwọn ènìyàn kọ̀ọ̀kan, àwọn ẹ̀ka ènìyàn.
Ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ àkìyọlẹ́nu, àkìnira, àkìgbógun tí àkìdínà, àkìtakò, àkìṣe níbi. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa ní àṣẹ tó ga tó ní ẹgbẹ́ tó dúdú wọn, kí sì mọ lékè, kí sì mọ tàṣà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àtìlérí rẹ̀. Àní gẹ́gẹ́ bí ó ti fìdí rẹ̀ múlẹ̀ ní gbogbo ayé mi, kí n máa jẹ́ gàba lórí gbogbo orílẹ̀-èdè àti gbogbo àwọn ìjọba gbogbo wọn tá, kí n máa jẹ́ ẹni tí ń fà tu, tí ń fà lulẹ̀, kí n máa jẹ́ ẹni tí ń gbìn àti ẹni tí ń kọ́ ní àwọn nǹkan tó bá yàgbẹ́, àwọn nǹkan tó bá wù mí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run alágbára jùlọ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta ní ọ̀kan. Mò ń béèrè fún agbára rẹ̀, mò ń béèrè fún ẹ̀mí mímọ́ rẹ̀, mò ń béèrè fún àṣẹ rẹ̀, mò ń béèrè fún orí rẹ̀, mò ń béèrè fún májẹ̀mú rẹ̀, mò ń béèrè fún ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mò ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Ó yá fi dì mí ní àmúre agbára pápátá. Ní gbogbo rẹ̀, fi dì mí ní àmúre pápátá. Tí gbogbo aṣọ mi yá dì mí ní àmúre agbára rẹ̀. Èmi ayé tó bẹ̀ yá fi dì mí ní àmúre agbára rẹ̀. Àwọn ìmọ̀ yá fi dì mí ní àmúre agbára rẹ̀. Tí gbogbo tó fi ń ṣe ìbínú ẹ̀mí yá fi dì mí ní àmúre agbára rẹ̀. Ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n bá jẹ́ ohun àríṣà àrífà àwọn ẹni bẹ́ẹ̀ ní gbogbo àwọn orúkọ àwọn àìní bá gbogbo lọ́nà jíjẹ àbí nítòsí, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìní gbogbo ọjọ́ ayé mi, àní kí n bá jẹ́ àkìyọ́lẹ́nu, àkìnira, àkìgbógun, àkìdẹ́nà, àkìtakò, àkìgbèrò bíṣẹ́, àkìgbèrò bíṣẹ́ okòó ti àbẹ́rẹ́, àkìyọ́kọ́ ṣe ìlẹ́nu ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní kí n bá jẹ́ aláṣẹ̀rí ayọ̀, àìní kí n bá pọ̀ ní ìgbéga tuntun, àìní kí n bá pọ̀ ní àṣírí tuntun, àìní kí n bá pọ̀ ní oore tuntun, àìní kí jẹ́ ti gbogbo yọmọ yọ̀ fún oore rere nígbà gbogbo, báwọn ìgbéga tuntun lójoojúmọ́, àìní fún àwọn oríṣẹ́ tuntun, àìní fún àwọn oríṣẹ́ tuntun, àìní fún àwọn oríṣẹ́ tuntun, àìní fún gbogbo àwọn oore àtológo tó lójoojúmọ́, àìní kí mi sì mọ gbòòrò, kí sì mọ gbè, kí sì mọ lékè àgbà àgbà àṣẹ èrè gbogbo àkóso máa jẹ́ tèmi. Àìní gbogbo ọjọ́ ìbí orúkọ Jésù Kristi, àìní kí mi mọ pọ̀ ní èrè àtológo tó ga jùlọ, àìní gbogbo ọ̀nà lọ́wọ́ kí mi sì mọ jẹ́ alábùkún fún nínú àlá àti agbára rẹ, ògo rẹ kó sì mọ jẹ́ tèmi gbogbo ẹ̀rí àìní kó tó mọ̀ pọ̀ sí ògo tó dẹ̀ mọ́tà àwọn àtúwà nínú rẹ. Olúwa, ní orúkọ Jésù, máa tún jèmi ní àmúlẹ̀ agbára rẹ sí ní àjèmí ní àmúlẹ̀ agbára àtúwà lọ bàbá yà jèmi ní àmúlẹ̀ agbára tó wà tó fi jọ́ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi ní ọ̀tún. Ọ̀rọ̀ rẹ kó fìdí múlẹ̀ ní ayé mi. Ìtí wọ́n sọ pé kí n má ṣe bẹ̀rù, kí n má ṣe bẹ̀rù tó wà pẹ̀lú mi. Ìyẹn Jeremiah láti ẹsẹ̀ 4 dé 10. Ọlọ́run, kí n mọ̀ pọ̀ ní ìbùkún, kí n mọ̀ pọ̀ ní ọlá, kí n mọ̀ pọ̀ ní àṣeyọrí. Ìdàrú àbí ìdíwọ́ àbíjà kò gbọ́dọ̀ sí fún mi mọ́, àtakò gbọ́dọ̀ sí fún mi mọ́ lójú ọ̀nà ṣe rere mi. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ire rẹ ni mo béèrè fún. Aláṣepé tí kì í ṣe ohunkóhun kan kò tí kì í ṣe ohunkóhun kan tì. Bàbá, ire rẹ àti àṣẹ ọ̀rọ̀ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ dágbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ dágbára sínú ayé mi. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ nínú ìwé Jeremáyà orí 4 sí 10 ni. Bàbá, àní orúkọ yẹn kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún àti gbéga rẹ, àkíbẹ̀rẹ̀ sí pọ̀ ní ọ̀rọ̀ rẹ, àkíbẹ̀rẹ̀ sí jẹ́ orí, àkíbẹ̀rẹ̀ sí jẹ́ aláṣẹ nígbà gbogbo, àkíbẹ̀rẹ̀ jẹ́ alágbára nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àní kò tún gbọ́dọ̀ sí àní ìdíwọ́ àbíjà bíta kò fún mi mọ́ láti mọ ṣe rere, láti mọ pọ̀ ní ìbùkún, láti mọ pọ̀ ní ìgbéga rẹ, láti mọ pọ̀ ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà ọ̀nà rẹ lọ́ba kó túbọ̀ ṣe bó ṣe fún yọ àdébò àkíbẹ̀ tí mo pọ̀ ní kí mo tún mọ gbára ọ̀sán tí wọ́n lọ ní orúkọ Jésù, àti mọ mú mi pọ̀ ní ìbùkún àti agbára rẹ sẹ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ó gbogbo tí ń ṣe kọ́ lọ́jọ́ pípẹ́ ìpàdé kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ ní ànító àìṣẹ́kọ̀ àní àkànṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo oríire àyè gbogbo pápátá tí ayé mi lò tọkàn mi gbogbo ẹ̀ fún ni láì mú ìnira kankan ní kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ o, àní mẹ́ta nínú ọ̀kan, ire rẹ ni mo béèrè fún, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Olúwa, súre fún mi, àṣẹ àtagbára sínú ayé mi. Ọ̀yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo náà. Ọ̀yá, àní gbogbo tí ṣe kó lọ ọjọ́ pípẹ́ ìmọ̀ bàtà ni àní tẹ̀lé tẹ̀lé akọ́bẹ̀ sí tẹ̀mí lọ́ padà, àkójọ gbà fún akójọ tẹ̀mí lọ́ padà. Àní gbogbo tí ṣe kó lọ bàtà ní orúkọ Jésù Kristi. Ní gbogbo rẹ̀ akọ́bẹ̀ ti gbà fún pátá, àkọ́bẹ̀ tẹ̀mí lọ́ padà, àkọ́bẹ̀ tẹ̀mí lọ́ padà, àkọ́bẹ̀ tẹ̀mí lọ́ padà. Gbogbo tí ṣe kó lọ ọjọ́ pẹ́ ni bàbá ayérayé Ọlọ́run ògo Ọlọ́run Bọ́lá ṣe bẹ̀rù yóò orúkọ jẹ́ àìsúrò sínú ayé mi láti ọ̀rọ̀ sínú ayé mi nípa gbọ́ àti àṣẹ rẹ̀. Ó yá, ìrì àìwò kọ́ bẹ̀ jẹ́ tèmi, ìgbéga kọ́ bẹ̀ jẹ́ tèmi, ìbúrò kọ́ bẹ̀ jẹ́ tèmi lọ. Àìkébẹ̀ ọmọ pọ̀ ní ìbùkún àti gbé àṣírógò rẹ̀ ní gbogbo àìkébẹ̀ tó mọ̀ gbà rí àìbó ti gbà lọ, àìkébẹ̀ tó mọ̀ pọ̀ nígbà bó ti gbà lọ, àìkébẹ̀ tó mọ̀ pọ̀ ní ìbùkún bó ti gbà lọ, òkú òyà kó sì mọ̀ jẹ́ àìrí àìbó kó tó àga bó ti gbà lọ ní orúkọ Jésù. Bàbá, súrò sínú ayé mi láti ọ̀rọ̀ agbára sínú ayé mi, ẹ̀yà súrò sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àìrẹ́ gbogbo àkọ́bẹ̀ fìdí mi àbí àì gbogbo tí ń ṣe kọ́ lọ́jọ́ pẹ̀lú àkọ́bẹ̀ tèmi lọ́wọ́ àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àìkébẹ̀ àtọmọ jẹ́ òní àìkébẹ̀ tó jẹ́ gaba bò jẹ́ gaba lọ, àìkébẹ̀ tó lè mọ gbìn, àìkébẹ̀ tó mọ kọ́, àìkébẹ̀ gbogbo rere gbogbo bàtà gbogbo àìtọ́kọ̀ mi pẹ̀lú àkọ́bẹ̀ tèmi lọ́wọ́. Àìní oore gbogbo táyé mi ò kọ́bẹ̀ tèmi lọ́wọ́, oore gbogbo táyé mi kọ́bẹ̀ tèmi lọ́wọ́, àìní oore gbogbo táyé mi ò kọ́bẹ̀ tèmi lọ́wọ́ sẹ́. Bàbá, ògo ìgò sì máa jẹ́ tirẹ̀ òṣì bàbá tó pè tí rí bẹ̀rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, fi ìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ìwé Jeremiah orí 1 ẹsẹ̀ 4 dé 10 ni. Gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gíga, ilẹ̀kùn ṣíre kó ṣí fún mi. Gbogbo ilẹ̀kùn ìbùkún àṣírí gbogbo ya kó ṣí fún mi nínú ọlá ńlá rẹ àti ògo rẹ tó ga jùlọ. Ya kébi kí n mọ pọ̀ sí ní ọ̀tún, ní rere, ní ìbùkún àti ní ìgbéga rẹ ju ìrètí àti fojúsùn mi lọ. Gbogbo rere kó bẹ̀ sí já sí òfin láti mo ṣe ju ìrètí àti fojúsùn mi lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èrè rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé. Èrè àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún, Ọlọ́run àtòbí jùlọ. Ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀tàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀tàgbà sínú ayé mi tí gbogbo tó fi jọ́ ní orúkọ Jésù Kristi náà rẹ̀. Ẹ̀yà gbogbo tí ń ṣàwọ̀ ọ̀run òkú ọ̀run bùkún, àgbò tí ń ṣàwọ̀ ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìyá, ilẹ̀kùn ìbùkún òṣèré ni pátákó ìwé àkóṣí fún ti gbọ́ ara tó fi jọ́ lọ́run náà. Ìrántí àyọ̀ ọ̀rọ̀ rẹ̀ àti ìrírí àti bẹ́ẹ̀ jẹ́ rẹ̀ àìnílò jẹ́ mẹ́ orí 1 ẹsẹ̀ 1 dé 10 ni. Bàbá, àní gbogbo tí ń ṣàwọ̀ ọ̀run ògo ọ̀run bùkún gbogbo ni, àní gbogbo tí ń ṣàwọ̀ ògo ilẹ̀kùn bùkún ìgbà gbogbo ni, ẹ̀yà kó síbi tí wọ́n bá tó fi jọ́ lọ́run. Ilẹ̀ gbogbo ya kọ́lẹ̀ sí mú àsùnwọ̀n jáde fún mi. Àìní ọ̀run àti agbára àìní tóbi rẹ ní orúkọ Jésù. Ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà súre àtàgbà sínú ayé mi. Ní ìbùkún kébì kí n mọ pọ̀ sí lójoojúmọ́, àìnígbà kí n mọ pọ̀ sí lójoojúmọ́, àìní ire kí n mọ pọ̀ sí lójoojúmọ́, ní ògo ya kí n mọ pọ̀ sí lójoojúmọ́, àìkí sinmi lékè sáré lójoojúmọ́, àìní gbogbo ọ̀nà ìrìn gbogbo ya kó wọ́n tẹ̀mí wá. Bàbá ayé rẹ bọ́bọ́ mẹ̀mí mímọ́ ológo jùlọ látòkè láti orí tèmi bàbá wa ní orúkọ Jésù. Ọ̀yà àní ayé mi kó tó mọ̀ kó fò bùkún rẹ, àìkọ́ mọ̀ kó fò gbéga rẹ, ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ wáyé. Bàbá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá ti súre sínú ayé mi, Ọlọ́run ti súre sínú ayé mi ní ìṣe àlọ́kàn àti Jésù àti Ẹ̀mí Mímọ́. Nínú ògo tí kò lẹ́gbẹ́, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Jeremiah. Ìbẹ̀rù kò sí fún mi mọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ ti fìdí múlẹ̀ nínú ayé mi, ire ti fìdí múlẹ̀ nínú mi, àṣẹ ti fìdí múlẹ̀ nínú ayé mi. Mo bẹ̀rẹ̀ sí jẹ gàba lórí ohun gbogbo. Mo jẹ́ ẹni tó ń kórè ayọ̀, mo jẹ́ ẹni tó pọ̀ ní ìbùkún, mo jẹ́ ẹni tó ń kọ́lé, mo jẹ́ ẹni tó ń gbénu ẹ̀, mo jẹ́ ẹni tó ń gbé ọgbàjà tó sì ń kórè tó sì ń jèso rẹ̀, mo jẹ́ ẹni tó ń gbé rere ṣe nínú ògo tó lè gbé tó di wọ̀ ní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀ àtàfàtẹ̀mí gígùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọbẹ̀ mọ́ mẹ́ta nínú ọ̀kan, ó súre sínú ayé mi, ọ̀ṣun àtàgbà sínú ayé mi, àrò ayéré àti àṣẹgbọ́n rẹ̀ ó fìdí múlẹ̀ nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ayé mi pọ̀ ní agbára àti ọkàn àìní gbogbo ọ̀nà nínú ògo àìmọ̀ bẹ̀rẹ̀ sí ní pọ̀, àìní ògo mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, nínú ògo mo bẹ̀rẹ̀ sí aṣèyọrí ayọ̀, nínú ògo ìrere pátápátá gbogbo ọbẹ̀ sí wá sí mi ṣe fún láì mú ìyàkàrẹ́ lọ, nínú ògo òun pátá ọbẹ̀ sí fún nípa agbára láì mú ṣe láìsí àwọn àmì kankan. Àì nínú ògo àìní mo bẹ̀rẹ̀ sí lékèsà ní gbogbo ọ̀nà, nínú ògo àìní mo jẹ́ ẹni tí àìní ó ń ṣe àṣírí àìní pátá gbogbo, àìní ògo ìbùkún àìní tó àìsọ́kà ní àpọ̀jù àwọn ọbẹ̀ tẹ̀lé lọ́wọ́, àìní ògo tó ga jù mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ní ìtọ́jú pé kí ni Ọlọ́run ayérayé àìní ó sùn oṣù àìbó sọ̀rọ̀ àṣàgbà ìṣọ́ ayé mi, ó sì fìdí múlẹ̀. Bẹ́ẹ̀ ni àìgẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ̀ àìní lóore jẹ́ mẹ́ orí kiri ẹsẹ̀ kẹrin rẹ̀ ẹ̀mí jẹ́ aláṣẹ ìdágbára jùlọ àìní lórí gbogbo jíṣe orílẹ̀-èdè gbogbo àti lórí gbogbo ìjọba gbogbo. Àìní mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí ní gbìn, àìní mo bẹ̀rẹ̀ sí ní kọ́, àìní ilé tó sì gbilẹ̀ tó sì gbogbo àyà tó sì kéré ojú tó sì kórè tó sì èso rẹ̀. Bẹ́ẹ̀ ni àìní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí fàlù, àìní tó bẹ̀rẹ̀ sí fàtú tó bẹ̀rẹ̀ sí fàlù rẹ̀, àìní gbogbo tíṣe mo kà sẹ́tà àtàrí àti ìlú gbogbo. Èmi ò sí jáde, èmi ò sí jẹ́, èmi ò sí jílẹ̀ náà mọ́, èmi ò sí dẹ́nà, èmi ò sí takò mọ́. Àìní láti mo ṣe láti mo tẹ láti mo lù àlùyọ, àìní láti rẹ̀ fi jọba òṣèré jẹ́ lórúkọ Jésù Kristi. Èrè àti àṣà agbára Ọlọ́run alààyè ó fìdí múlẹ̀ ní ayé mi. Àìní orúkọ sí gbogbo ẹ̀mí mímọ́ nínú ògo tó ga mọ̀ bẹ̀ sí gbẹ̀rẹ̀, àmọ̀ bẹ̀ sí ṣe mọ̀ bẹ̀ sí làlùyọ, àìmọ̀ bẹ̀ sí gbà ní gbogbo agbára àṣà lọ nínú ògo tó ga jùlọ, àìmọ̀ bẹ̀ sí jẹ́ orí àìtó lè tó ka tó gbọ̀ tó gba gbogbo nínú ògo tí kò dẹ̀gbẹ́ tí kò dẹ̀gbẹ́ tó kàdá àwẹ̀ tó làbìjọ tó ń gbòòrò sí lójoojúmọ́, àìgbé tí mo gbòòrò sí ẹ̀yà ìgbòho mi sì mọ̀ta lójoojúmọ́ ní ògo ní ògo. A gbàdúrà Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, kò sí ohun tẹ́ lè ṣe ju pé kẹ́ mọ́ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Kò sí ohun tẹ́ lè ṣe ju pé kẹ́ mọ́ mú ìròyìn ayọ̀ mi wá fún mi nígbà gbogbo. Nítorí pé kí ni? Ọlọ́run gbé yín kalẹ̀ fún ìdí yẹn ni, kì í ṣe fún nǹkan mìíràn. Ẹnikẹ́ni ò sì lẹ́tọ̀ọ́ àbí ní agbára láti dá yín dúró àbí láti dè yín lọ́nà. Ìtorí pé Ọlọ́run ti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi, àti pé ní títì mi a ti kọ́ pé Ọlọ́run ti tẹ́ tẹ́bìlì oúnjẹ sílẹ̀ níwájú lójú àwọn ọ̀tá mi, ó sì dòrò mi, ago mi sì kó àkùnmọ́ sílẹ̀. Nítòótọ́ ire àtayọ̀ yóò mọ̀ tọ̀ mí pé èmi kì yóò ṣaláì ní ohun rere kan, torí pé Olúwa ni olùṣọ́-àgùntàn ti tèmi. Mo parí àṣẹ mi ọ̀dà lábàá bóyá ní gbogbo ọ̀nà, gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run ti fi jọba lórí gbogbo tí ń ṣe ohun tó dá orílẹ̀-èdè àtijọba gbogbo. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ àmì fún mi. Gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ mi wà, ẹ lábẹ́ kọjá lọ, kẹlẹ́ mọ́ gba àwọn jọ fún mi tèlé tèlé, kẹsì mọ́ kó wálé. Ẹ rí ayọ̀ mi kó tó máa ga ju bó ṣe fún sùn àti bó ṣe lérò lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀, àní kìí ṣe fún nǹkan méje. Ọlọ́run ti gbé yín kalẹ̀, àní kìí ṣe torí nǹkan kan mìíràn, àní torí ògo àti gbéga mi nì, láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi nì, àní láti mọ bùkún ayé mi nì, láti mọ múrò ẹwà fún mi nì, láti mọ mú káyé mi kọ́ mọ pọ̀, kọ́ mọ gbilẹ̀, kọ́ mọ gbòòrò ní ògo ni. Èyí tí ìjọba ti sún èso ayé mi, àdọ́sùn àtàgbà aṣọ ayé mi, ó sì fi jẹ́ rẹ̀ múlẹ̀ ní ayé mi. Àní wípé kíni, àní òun ló ti dá mọ́ mi, òun sì ṣẹ̀dá mi sẹ́. Bẹ́ẹ̀ ni òun fagbá láti mọ ìjọba lórílẹ̀-èdè gbogbo, àní láti mọ ìjọba lórí gbogbo àṣẹ ìjọba gbogbo pátá. Bẹ́ẹ̀ ni àní láti mọ fà lulẹ̀. Ìjẹ́ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ìjẹ́ mo parí àṣẹ fún gẹ́gẹ́ bí orí tí ọba tọ́lọ̀ yọ mi, àì gẹ́gẹ́ bí agbára tó fi mi nípa àṣẹ ọ̀rọ̀ tó fi sí mi lẹ́nu rẹ̀, àì gẹ́gẹ́ bí àìláṣẹ lórí gbogbo tí ṣe orílẹ̀-èdè àtijọba gbogbo rẹ̀, àì gẹ́gẹ́ bí agbára tó fi láti mọ fà lulẹ̀ yẹn ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì ṣàyọ̀ mi, ẹ̀bẹ̀ sí kàmí láti mọ sàmì fún mi, ẹ̀bẹ̀ ká láti mú ẹ̀rọ fún mi. Àì gbogbo kíbi tí àwọn ètò àti ìpè mi wà, ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá bá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ lọ́ mọ gba ọjọ́ fún mi tèlé tèlé, ẹ lọ́ mọ gba ọjọ́ fún mi tèlé tèlé, ẹ mọ kó alẹ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi nínú ògo tó ga jùlọ. Ọ̀yà kejì mọ́ fọ ìjọba ara ojúṣe yìí rè ara ṣe nìyẹn láti mọ mọ mi pọ̀ ní ògo, láti mọ mọ mi pọ̀ ní ìbùkún, láti mọ mọ mi pọ̀ ní ìgbéga, láti mọ mọ mi ta ní ojoojúmọ́. Ọ̀yà ẹ̀rẹ̀ kọ́mi láti mọ tí a mi mọ sẹ́ àìpé mi kí mọ pọ̀ ní ògo, kí mọ pọ̀ ní ipò, kí mọ pọ̀ ní ìgbéga ọlọ́wọ́ láyé. Ẹ̀rí ayọ̀ mi kọ́ tó wá mọ̀ lọ́gọ̀ ju bó ṣe lógo lọ, ògo àti kó sì mọ jẹ́ tó lọ́dọ̀ àti ọjọ́ lọ. Ẹwà ògo Ọlọ́run àti olórí ọkọ̀ tó mọ ní ayé mi ní gbogbo rẹ̀, àpò tó mọ fi orúkọ Ọlọ́run pè mí ní gbogbo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ẹ̀yà ń kẹ́ ló ṣe yorùbá mi, ẹ̀bẹ̀ kọ́ láti mọ tí a fún mi. Àṣẹ ni o, àrí kì í ṣàbà ní orúkọ Jésù Kristi. Mọ pẹ́ àṣẹ ẹ̀bẹ̀ kọ́ láti mọ tí a fún mi. Ògo kó sì mọ jẹ́ tó lọ́dọ̀ àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ rí gbọ́ ni, tẹ́ bá rí gbọ́, ṣé ẹ rí rí àbí kò tí ì yé yín dì sí ni pé Ọlọ́run ló ní gbogbo ògo, ènìyàn kọ́. Kò sí alágbára náà láyé yìí lẹ́yìn Ọlọ́run tó tọ́ láti mọ yìí, láti mọ ìgbéga. Ta wá ní ìwọ, ta ní ẹ̀yin, ìgbìmọ̀ wo ní ìjọba ní ìkórajọpọ̀ òní tẹ̀sán wípé kí ni ẹ̀yin fẹ́ mọ gbogbo lórí ayé mi àbí lórí okun tí ṣe tèmi? Ẹ gbọ́, ẹ ti mófo, nítorí Sátánì ó mófo lórí Jésù Kristi dísìn, ó sì tún mófo, yóò tún mọ mófo ló ti lálẹ́. Àtijọba yín àti agbára àti gbẹ́kẹ̀lé àti ilé àtọ̀nà àti gbogbo ṣe ti ní pápátá, èmi ò dábàá, ṣùgbọ́n mo paláṣẹ ní gẹ́gẹ́ bí Ọlọ́run sì fi agbára àti àṣẹ fún mi, tó sì fọ̀rọ̀ sí mi lẹ́nu láti mọ fà àti láti mọ fà lulẹ̀, láti mọ kọ́ àti láti mọ gbìn, láti mọ jẹgà lórí ilé gbogbo àtijọba gbogbo. Ẹrún dànù, ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo nípa ìmọ̀ àti ìtara pápátá. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kẹ́ jẹ́, mi ò fẹ́ mọ̀. Èmi yòówù kó wù kẹ́ akẹ́, mi ò fẹ́ mọ̀. Àgbà yòówù kó wù kẹ́ ní kẹ́ fẹ́ mọ̀. Bọ́ọ̀lù ẹ̀ ṣe pọ̀ tó, bọ́ọ̀lù ẹ̀ ṣe kéré tó kọ̀, èmi ò fẹ́ mọ̀. Kí ni pẹ́pẹ́, kí ni kó àjọpọ̀, èmi ọkùnrin ọkàn mi ẹ̀wà láti ẹrú ti lé lọ. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí mo fẹ́ kó yé ni wípé kí ni Ọlọ́run ti gbé mi kalẹ̀, ó sì yẹ̀ bí ó sì mọ̀ mi sáyé ká tó lóṣù mẹ́. Bẹ́ẹ̀ ni ó ti fọ̀rọ̀ sí mi lẹ́nu, ó ti fi bí ìjọba ló gbogbo ti ṣiṣẹ́ wọ rẹ̀. Bẹ́ẹ̀ ni àyè orílẹ̀-èdè gbogbo àtijọba gbogbo pátá. Bẹ́ẹ̀ ni àyè ó ti fi agbára fún mi láti mọ fà, láti mọ fàlẹ̀, láti mọ kọ́, láti mọ gbẹ̀. Ìjẹ́ mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀ tí a sọ pé ẹ̀yin ni ẹlẹ́wọ̀n tẹ́ fẹ́ mọ bọ́ọ̀lù nínú ògo rẹ̀, àìtẹ́ sọ pé ẹ̀yin lẹ fẹ́ mọ bọ́ọ̀lù pé nínú rẹ̀, tẹ́ sọ pé ẹ̀yin lọ́tọ́ láti mọ gbéga, èmi fi dá yín lójú pé ẹ ti mọ́fò lórí ayé àti bó ṣe tèmi, ẹ ti mọ́fò àní àti bó ṣe tèmi, àní ẹ kò lè rí ṣẹ̀ṣẹ̀, kò lè rọ́wọ́ mọ́ láì àti láì ní orúkọ Jésù Kristi. Èyí bó ṣe pàṣẹ ní orúkọ Jésù Kristi, ya ẹ̀rùn dànù nípa ìmọ̀ èyí tí àtàgbára àní ẹ̀ ṣòfò dànù nípa ìmọ̀ èyí tí àtàgbára yẹn àní ẹ̀ dìgbẹ́ dànù, àní gẹ́gẹ́ bí ìgbà ọ̀pọ̀ ṣe gbẹ dànù. Èyí tó rí pé kí ni ọkọ̀ àní láti dá Jésù lákòókò àní lálẹ́ fún oúnjẹ bẹ́ẹ̀ ni èyí tó pẹ́ ìdán kọ́ àní láti yí padà láti Láti jáwọ́ ní owó tí ń ṣe mi mo ní àti ilé àtúnṣe àti gbogbo agbára àti gbogbo àti gbogbo àti gbogbo ẹ̀jẹ̀ gbà tí gbogbo ẹgbẹ́ dà tí gbogbo tí gbogbo ẹgbẹ́ dà tí gbogbo. Ọ̀rọ̀ ti fìdí rẹ̀, Ọlọ́run ti sọ̀rọ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀. Àní ọ̀rọ̀ rẹ̀ sì yè sí ayé rẹ̀ kọ̀ọ̀kan. Òun ni wípé kiri ẹgbẹ́ kòtò ẹ̀gẹ́ lẹ́ẹ̀tì sínú ara rẹ̀, ẹ̀ẹ́dẹ̀ àwọn sẹ́ ẹ̀gẹ́ lẹ́ẹ̀tẹ̀sẹ̀ bọ́dọ̀ ara rẹ̀. Bẹ́ẹ̀ ni àmú yóò bẹ́ẹ̀ tó ẹlẹ́mọ̀jẹ̀ ẹ̀yà ẹni ẹ̀bẹ̀ sí parun nípa ìgbà àti tirẹ̀ yẹn. Ìgbésẹ̀ gbogbo ya kọ́bẹ̀ sí ìròyìn dànù, àìkẹ́bẹ̀ sí mú ìgbẹ́ dànù àti ẹ̀yà àti ilé àtúnṣe tó bá bá gbogbo ìjọba àìnínú yóò dùn sí rẹ̀ ya gbogbo tí ń jẹ́ ya kó fàyè iṣẹ́ pọ̀ pátá, àìkó jìnlẹ̀ sẹ́yìn pátá ìyẹn bẹ̀rẹ̀ látòrí àlàáfíà, ìfọkànbalẹ̀, ìtura, ẹ̀jẹ̀, omi àti sẹ́yìn tó gbogbo wọn tí Ọlọ́run ṣe ya kó fàyè iṣẹ́ pọ̀ pátá ní orúkọ Jésù. Ògo àtọ́jọ́ tó lògo àkó ògo tó mọ gbogbo lọ àìsí ẹ̀yẹ ògo sì mọ jẹ́ tó dára nípa ẹ̀kọ́ láyé ògo kò lè jẹ́ tiyẹn nítorí pé Sátánì ti mọ́fò lórí Jésù. Àìlórí ayé mi ẹnì kọ̀ọ̀kan ti mọ́fò àìlẹ́ kò lórí ṣẹ̀ṣẹ̀ nígbà tí Sátánì ò ti lè ṣe lórí Jésù, àìlórí ayé mi kò ṣe ẹ̀kọ́ tẹ́lẹ̀ ṣe ìyá ẹ̀bẹ̀ sí rírun dànù, ẹ̀bẹ̀ sóòrùn dànù, ẹ̀bẹ̀ ṣègbè dànù tó gbogbo àti dàtọ̀ ní orúkọ Jésù Kristi àṣẹ ìjọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mò ń béèrè fún àtúbọ̀ sọ̀kalẹ̀ àti wá lọ. Ìjọba rẹ wá túbọ̀ sọ̀kalẹ̀ àti wá lọ, wá túbọ̀ fi agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ìjọba rẹ kan bó ti fẹ́ lọ kó ògo kó túbọ̀ mọ jẹ́ tiẹ̀ bó jẹ́ tiẹ̀ ìwà láìjọ́ tó mọ̀ fún bó ti fẹ́ lọ. Àníṣe àti nínú ayé mi àti nínú gbogbo àwọn kan tá àjọ ń péjú pèsè àti nínú gbogbo àwọn tí wọ́n ń gbọ́ tí wọ́n ń wò wá àti nínú gbogbo àwọn tí nínú ayé gbogbo àwọn tó yẹ pé kí ni bóyá àjọ wà ládùúgbò àbọ̀ tí wọ́n ń kọjá lọ, tí wọ́n ṣe kiri, tí wọ́n ti ń wọnú etí wọn. Olúwa, jẹ́ kí ìrírí ayọ̀ kó sì mọ́ bẹ̀rẹ̀ náà kankan ní ọ̀tún ní ọ̀tún. Wọ́n mọ̀ fi agbára títóbi àti wà láàyè rẹ̀ hàn, kó ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀, èso rere kó sì mọ̀ sọ̀rọ̀ ẹ̀rí àtúlògò jùlọ ìyá kọ́ mọ̀ jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan tí gbogbo agbára tó fi jọ̀rọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ tó ní gbogbo nǹkan àti èyàn, ìwọ lọba tó ti ń gbọ́ ògo bọ̀ láti ìwà tí lójó tó ní, ìwọ tó ní gbogbo agbára, ìwọ ló ń fi agbára tó rẹ̀ hàn láti ìwà tí lójó tó ní. Àní ìwọ tó ń jẹ̀bi àdébọ̀ṣe bẹ̀rù, ìwọ ló ń fi ara rẹ̀ hàn nígbà gbogbo lójoojúmọ́ àti tóbi tó lórí ìwọ tó tó gba gbogbo tó ní o. Èyí tí ìbò ṣe ń ké ní orúkọ Jésù Kristi ní ọ̀tún, wàá túbọ̀ sọ agbára àti àṣà ìbò sọ̀kalẹ̀ lọ, wàá túbọ̀ sọ dé ìmọ̀ àkàbọ̀ sọ̀kalẹ̀ lọ, wàá túbọ̀ jẹ́ àbò jẹ́ agbára lọ, wàá túbọ̀ fẹ́ aláìbò sì fẹ́ lọ, èyí dẹ́ wàá túbọ̀ mú òjò bó ti mú jọ lọ. Àní ọwọ́ ọ̀tún wàá túbọ̀ nàìjẹ́ ìbò sì náà lọ, wàá túbọ̀ kọ́, wàá túbọ̀ tọ́, wàá túbọ̀ darí wa bó ti darí wa lọ, wàá túbọ̀ yẹ ẹrú bó ti ẹrú lọ. Àní nínú ayé ẹni kọ̀ọ̀kan, àní àti ẹbí àti gbogbo àti àjọpọ̀ àjọpọ̀ àti wá tí wọ́n gbọ́ àti wọ́n wò àti wá tí wọ́n lè mọ́kọ́ yẹn dágbé dágbé tí wọ́n lè mọ́ gbọ́ wọn. Bàbá, àní ògo kó tó máa jẹ́ tìrẹ kan, ayé ẹni kọ̀ọ̀kan tó máa gba ipa rere, ẹ̀rí rẹ̀ tó lògò kó tó máa jẹ́ tẹnu kọ̀ọ̀kan pátá. Tẹ́ ẹ mọ́ àwọn tí wọ́n wà ní dùbẹ́ àṣà ni o, àti àwọn tí wọ́n wà ní ipò mìíràn ni o, àti owó tí wọ́n retí fún kọ̀ọ̀kan ní rere àti wọ́n tó wọ́n ayé ẹni kọ̀ọ̀kan tó máa kún fẹ́ ìrẹ́lẹ́ ọmọ àtúbọ̀ sọ àṣàtàgbà kalẹ̀, àtúbọ̀ sọ ní mẹ́ka ayé ẹni kọ̀ọ̀kan tó máa gba ìyanu àwọn tó máa gba ìrírí tó wò tó àti wọ́n lọ. Ògo ìkó sì máa jẹ́ ìgbó tirẹ̀ lọ, àtúbọ̀ ìyá gbogbo tirẹ̀ lógo lọ. Àní gbọ́ ọmọ ní ọ̀tún ní ọ̀tún ní rere, àtúbọ̀ jẹ́ agbára ní ọ̀tún jàtẹ̀ wá lọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára tí o tó fi ṣàṣepẹ̀lú ayé mi, láti jẹ́ kó yé mi wípé kí ni ìwọ wà pẹ̀lú mi láti mọ gbà mí, ìbẹ̀rù kì í ṣe tèmi, láti jẹ́ kó yé mi wípé kí ni ìwọ ti fi ọ̀rọ̀ sí mi lẹ́nu, bẹ́ẹ̀ ni ìwọ ti ká tó lóyún mi ni ìwọ ti yàn mí, ni ìwọ ti pè mí, ni ìwọ ti ṣe mí ní tirẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ ti fi agbára fún mi láti mọ jọba lórí orílẹ̀-èdè àtijọba gbogbo, láti mọ fàtú, láti mọ falẹ̀, láti mọ gbìn àti láti mọ kọ. Bàbá, gba ọgbẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe, mo sọ wípé ògo, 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 ìyìn, ọlá àti pẹ̀lú forúkọ rẹ. Mo ké òzánà sí orúkọ rẹ, ayérayé o. Mo ké òzánà sí orúkọ rẹ, ọba àwọn ọba. Mo ké òzánà sí orúkọ rẹ, ẹ̀rù jẹjẹ. Mo sọ pé kábíyèsí rẹ o, ìwọ aláṣepẹ̀ tó ṣàṣepẹ̀lú ayé mi, àní fún ìjọba rẹ èyí tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pàpàtà lórí ayé mi, láti mọ mú mi pọ̀ sí ní ọ̀tún ní rere, láti mọ mú mi pọ̀ sí ní ògo, láti mọ gbòó ní ọ̀tún, pàápàá jùlọ àní fún ìfinọ́kànbalẹ̀ èyí fún ẹ̀dá tí wọ́n tó fi dá mi lójú, àní láti fi dá mi lọ́wọ́, láti fi lọ́kànbalẹ̀ pé ìbẹ̀rù kì í ṣe tèmi sẹ́. Àyíkájú ká tó lóye mo ní ìwọ ti mọ̀ mí, ní ìwọ ti mi, ní ìwọ ti pè mí, ní ìwọ ti ṣẹ̀dá mi, àní o ti ṣe mí ní tìrẹ pátápátá. Bẹ́ẹ̀ ni àní bẹ̀rù kò ṣe fún mi, nítorí pé ìwọ wà pẹ̀lú láti mọ gbà mí, láti mọ ṣe tèmi, láti mọ nígbà gbogbo, láti mọ gbé mi lékè nígbà gbogbo. Ìwọ ti fẹ́ ọ̀rọ̀ rẹ sí mi lẹ́nu, àní láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ, láì sí bẹ̀rù rẹ, àní láti mọ ṣe gbogbo tọ́tọ̀ àti ọyẹ fún àwọn ènìyàn gbogbo, àní fún mi láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ nígbà gbogbo ayé mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ìwọ ti fẹ́ agbára fún mi láti mọ jọba, àní láti mọ jẹgàba, láti jẹ́ aláṣẹ lórí gbogbo tí ń ṣe àní orílẹ̀-èdè gbogbo, àní àwọn ọba gbogbo àti àwọn ọba gbogbo. Àní wọ́n ti fẹ́ agbára fún mi láti mọ fàtú, àní láti mọ fàlùlẹ̀, àní láti mọ kọ́ àti láti mọ gbẹ̀, àní bọ́ bá ṣe láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ nínú ìfẹ́ rẹ, àní láti mọ lékè, láti mọ ta. Mo sọ pé o ṣé bàbá, o ṣé ọmọ, ètò pé láì àti láì gbogbo ọjọ́ ayé mi, bẹ́ẹ̀ ni èmi ọmọ pọ̀ ṣe ní agbára àti okun àti mísí rẹ, èmi ó sì mọ tayọ, èmi ó sì mọ gbẹ̀rẹ̀ sínú ògo. Ògo ní forúkọ rẹ fún àṣepọ̀ àti wọ̀ṣẹ̀ ayé mi, èyí ní forúkọ rẹ fún gbogbo rẹ àti wọ̀ṣẹ̀ rẹ mi títí lèmi ọmọ èèyàn tí mo gborúkọ ẹ̀ka mọ mọ lórí Ọlọ́run àti ìlẹ́dà kan gba Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, oh hallelujah, hallelujah, oh hallelujah, hallelujah ni ó kọ sí Bàbá lókè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, nígbà gbogbo. Hallelujah, hallelujah, oh hallelujah, hallelujah, oh hallelujah, hallelujah ni ó kọ sí Bàbá lókè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, nígbà gbogbo. Orin hallelujah ló kù mí kó, orin hallelujah ló kù ọ́ kó, orin hallelujah ló kù ẹnì kọ̀ọ̀kan wa kù táwọn kan ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ sí Ọlọ́run, ẹni tó dọ̀run àtayé, tó mọ mi, tó mọ̀ ọ́, tó sì mẹ́ni kọ̀ọ̀kan wa, tó ṣe bẹbẹ inú ayé ẹnì kọ̀ọ̀kan, tí ó tún mọ̀ tẹ̀lé láti mọ̀ ṣe bẹbẹ inú ayé tẹ́ pé kò ní dẹ́kun láéláé láti mọ̀ fẹ́ ìwà dára rẹ̀, pápá jùlọ ẹni tó ti yàn mí, tó ti yàn lájú ṣáájú ká tó lóyún rẹ̀, ká tó bí ọ, àti tó tún wá tó yàn wá láti mọ̀ jẹ́ tirẹ̀ nínú ayé fún ògo àti lógo rẹ̀, tó yẹ pé kí ni ní gbogbo ọ̀nà ó ti fi wá ṣe orí àtàláṣẹ lórí gbogbo tí ń ṣe orílẹ̀-èdè àti ìjọba gbogbo ìtẹ́nikẹ́ni òṣìṣẹ́ láti lè bìwà wò àti lẹ́dà ọdún, pápá jùlọ nítorí pé kí ni ó wà láti mọ gbà mí, láti mọ gbà wá, láti mọ gbẹ́ni kọ̀ọ̀kan wa níwájú gbogbo àwọn tí wọ́n kì í ṣe alágbára, tí wọ́n pè ní alágbára, tí wọ́n sọ pé kò sí ẹni tó lè gbà wá. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Mo yin bàbá yẹn nítorí pé ó ṣe bẹbẹ nínú ayé mi, nínú ayé rẹ̀, yóò sì mọ ṣe bẹbẹ ju àtẹwà lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run, mo nígbàgbọ́ pé ọ̀ ń palẹ̀mọ́ fún lójoojúmọ́, mo ń palẹ̀mọ́ fún lójoojúmọ́. Ìjọba ọ̀run, mo nígbàgbọ́ wípé kí ni kálukú wa ti ṣetán láti wọbẹ̀ ìgbàkúgbà tí pè bá dún. Ìpadàbọ̀ Jésù Kristi láti mú kí ayọ̀ kó kúnnú ọkàn Jésù Kristi láti yin Ọlọ́run lógo. Mo nígbàgbọ́ wípé títí di ìsìn àti títí dọ̀la, títí tí Jésù dé, èmi àti ẹ àti ń ṣàtúnṣe ọ̀nà wa, àti ń sa gbogbo àtàgbàdà wa láti rí pé kí ni ìgbà tí Jésù bá padà dé, yóò rẹ́rìn, yóò sọ wípé, "Olúwa, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ," nítorí pé kí ni mo padà bá ìgbàgbọ́ láyé èyí tí èmi ò lérò pé mo lè bá. Agbára, okun, ìmísí, ọgbọ́n àti màtí tí èmi àti a nílò láti mú kí èyí kó lè rí bẹ́ẹ̀ nígbà tí Jésù bá padà dé, ìtàfijọ́ padà jọ gòkè lọ sọ́run, ìtìkálukú sì lọ gba yàrá rẹ̀, ètùtù lọ pèsè sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tó wí. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run yóò dára fún èmi àti ẹ. Àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú tí a ní láti mú kí èyí kó ṣeéṣe fún wa, ká má sì dé ìta nínú ìkẹyìn, Ọlọ́run yóò dára fún èmi àti ẹ. Òun gangan yóò sì mọ jágbá ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ìrìn àjò ayé wa láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé Ọlọ́run tó mọ mí, tó dá mi, tó ṣẹ̀dá mi ṣáájú ká tó lóyún mi, tó sì pè mí ní tirẹ̀, òun ló ṣàṣepẹ́ nínú ayé mi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé Ọlọ́run ti fi ọ̀rọ̀ rẹ̀ sí mi lẹ́nu, ó ti fi agbára fún mi, ìbẹ̀rù kò sí fún mi mọ́. Mo daṣẹ́ tó daṣẹ́ gbọ́dọ̀ níwájú gbogbo àwọn ẹni tó nípa ní ìdíwọ́ ìdènà àtakò gbogbo wọn pátá ní orúkọ ti Jésù Kristi láyé àti láéláé. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Nítorí pé kí ni Ọlọ́run ti fi agbára fún mi láti mọ jọba àti láti mọ jẹ gàba lórí gbogbo orílẹ̀-èdè pátápátá àti ìjọba gbogbo, láti mọ fàtu àti láti mọ fọlọ́, láti mọ kọ́ àti láti mọ gbìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa láì àti láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, Àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, apánupọ̀ aṣọ wípé ṣe àtúntò ògo bàbá gba ọgbẹ́ àti ìyìn títẹ́ ìlàmọ̀ ìlàmọ̀ yorùkọ lógo ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó ṣàṣepẹ̀lú ayé wa. À ń tẹ̀síwájú nínú ògo tó ga lọ, àmọ́ gbòòrò gbogbo ìlérí àti májèlé Olúwa ó fìdí múlẹ̀ nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé wa. Àmọ́ gbìn, àmọ́ kórè ayọ̀, a sì mọ ká èso ayọ̀ lórúkọ Jésù Kristi. Nígbà gbogbo àmọ́ jẹ dídùn ọgbà àjàrà wa, àdé àmọ́ kọ́lé lọ́pọ̀lọpọ̀, a sì mọ gbénu rẹ̀. Ilé àkọ́gbé, ilé àkọ́tà yóò mọ jẹ́ ìpẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Ìyẹn nìkan kọ́, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní ní gbogbo ọjọ́ ayé wa nínú àyàtọ̀ àmọ́ gbòòrò ìdádúrà bí tiwa bí jẹ̀dá kan kò tó ṣí fẹ́ni kọ̀ọ̀kan láti mọ ṣe rere nínú ògo tó ga jọ kó sì mọ fún un. Ìyẹn wá paríparí rẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, lọ́wọ́ àtàtìlẹ́ ọ̀rọ̀ wa láyé láti òkè wá láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ, láti mọ ìjẹ nǹkan Ọlọ́run yóò dàpọ̀ pápátá. Gbogbo ògo sì jẹ́ tiẹ̀ jíjẹ́ ayé láti mọ nẹ́ẹ̀rẹ̀ ayọ̀ níwájú rẹ̀ ní orúkọ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.